Can't concentrate no more. It's telling on my heart and soul. Allow me see, I'm losing it. What do I call this in the name of love? Somebody talk to me before I play it. I love you, baby. Why don't you treat me like a baby?
Because ṣẹlẹ̀ yọ.
Your
Wọ́n ò pé òkè tó ti bá.
Moyin.
Think of the days we put together.
What's up, darling?
When nobody sees us but the Father.
Báwo, ó ń jáde ni?
Mo ní kí ló ṣe bí? Hello.
What? Moyin! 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 Damn it! My hand! Moyin, stop! Kí what is this? Moyin!
Kí ni mo ṣe?
Can you just stop? Moyin! Kí ló ṣe náà? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe náà? Kí ló ṣe náà? Kí ló ṣe náà?
Ó wá ṣòṣì respect.
Ó ṣì bá wọ̀.
Ó wá ṣòṣì bí àbí.
Kí ló ṣe? Kí ló dé? Kí ló ṣe? Kí ni girlfriend mi ṣe fún ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Oh, okay.
Kí ló ṣe?
You're cheating on me.
What do you mean I'm cheating on you? What do you mean I'm cheating on you? What do you mean? Damn it. Moyin! Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Kí ni mo ṣe?
Má bọ̀, má bọ̀, má bọ̀. Moyin! Yé! Moyin! Moyin! Ọrùn mi, o ti ṣe mí léṣe lọ́rùn. Oh!
What you doing here?
Damn it! O ti. Moyin! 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 What is your problem? What is your oh, oh, oh my, what I mean? You're tired. What do you mean you're tired?
Ọ̀kadà! Ọ̀kadà!
Ọláyà ló fi ń jẹ mí. Mo kàn tó ṣe fún mi yóò dá nítorí Ọlọ́run tó fẹ́ pa mí ni. Ṣé nígbà tó bá pa mí ni kó tó tẹ́ ẹ lọ́rùn? Òun lè jó náà o.
Èmi fẹ́ pa ẹ́ lẹ́nu ẹ̀. Oyin lẹ́nu ẹ̀. Èmi fẹ́ pa ẹ́.
Yes, ó fẹ́ pa mí.
Èmi fẹ́ pa ẹ́ àbí wọ́n ni wọ́n fẹ́ pa mí? Ẹ́?
Ọkọ mi, ẹ má ṣe bẹ́ẹ̀. You know I love you so much and I can do anything to protect you from those ladies out there. Jọ̀wọ́ ọkọ mi, àwọn olórí burúkú ọmọ yẹn, wọn kọ̀ láti gbọ́kọ̀ mọ́yàn lọ́wọ́. Àwọn married men náà máa ń wá káàkiri. Àjàjà ìwọ.
Can you spare me that bullshit? Can you spare me? Látijọ́ tó ti ṣe ogun wàhálà tó ń ṣe tó ń sọ rubbish, ìjọ́ wo ló ti ká mi lórí obìnrin rí?
Ẹ ṣó nígbà tí máa ka ẹni ọlá? Ṣó nígbà tí máa ka ẹni? Wáyé tí wọn náà lójú kòkòrò tẹ́ gbogbo àwọn obìnrin olóbìnrin báyìí ló máa ń ranjú mọ́ ẹ, ló máa ń wò káàkiri. Kí ló tó yẹ pé mi nìkan ló máa wò? Nǹkan bó ṣe máa ń ṣe nìyẹn, àṣírí ẹ̀ kò tú sí mi lọ́wọ́ lẹ́nìí ni. Má pẹ́ pariwo mọ́ mi jàre. Stop shouting on me. Ah ah, ṣé nǹkan tó ṣe dáa ni?
You're just a manipulator, a blackmailer. Yes, that's who you are. Yes! Ó ṣe nǹkan burúkú tí ẹ kó bẹ̀bẹ̀ kó feel remorse, ó tún blame me. Eh?
Wá, kí ló ṣẹlẹ̀ gan? Ah, kí ló ṣẹlẹ̀ gan? Adẹ́ńkọ́ òde ń parẹ́. Ṣé mi ò rí ẹni? Dá mi lóhùn. Ìwọ àtọmọláṣẹ olórí burúkú tó wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò yìí. Lẹ́yìn kí sàrà ń tẹ̀lé ọmọ yìí, ṣé o pé mi ò rí ẹni? Àbúrò kó tún mi fẹ́ ìwọ ni yes.
Oyin ní problem o.
Ìwọ kọ́ ní problem.
O ní problem o.
Ìwọ kọ́ ní problem.
Wọ́n dúró pẹ̀lú obìnrin fẹ́ ṣọ́mọ èèyàn tó jẹ́. Ṣọ́fẹ́ni tó jẹ́.
Ta ló yẹ àwọn aláṣẹ?
Ìwọ ọmọ ìyàwó Gabriel.
Àwọn tó.
Ọmọ ìyàwó Gabriel. Ọmọ fi ẹsẹ̀.
Ẹ̀yin ọkùnrin ẹ ti bẹ̀rẹ̀. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ olórí burúkú ìwà òṣì tẹ́fẹ́ wù báyìí, lẹ́yìn máa kọ́ fáwọn fúnra yín pé ọ̀rẹ́ ẹ̀ kan ló ní girlfriend, ìwọ kọ́ ló ní, ìwọ ọlá ló pa. Eléyìí mo mú ẹ báyìí ni, mo mú ẹ, wọ́n ló ní, ìwọ ló ń fẹ́ gàn yẹn. Wo bí mo dẹ̀ mọ̀ pé tí ọmọ yẹn bá wà báyìí, ààrẹ á ti kù síbi tó dáa. Wo ìyá tí mo fi tẹ́lẹ̀ ní kò ní pẹ́pẹ́ láìláì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tí wọ́n lè tún mú pẹ̀lú ẹ̀ next time, máa lu tiẹ̀ bàjẹ́, máa ní pé mo fọ́ orí ẹ̀, mo fọ́ ojú ẹ̀, wo tó wọ́n lára ẹ̀ tó ń jọ ẹ́ lójú ẹ̀, máa bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ, oníranù aṣẹ́wó ọkùnrin.
Ṣe fẹ́ ní o ti tẹ́ fẹ́ nu ẹ̀, right? Ọmọ kan tó dùn mí ní gbogbo nǹkan tó ń ṣe.
Kí ló dùn ẹ́?
Ó ṣe nǹkan burúkú tó yẹ kó feel sorry, kó feel remorse, kó wà apologetic, ó tún ó ń dàrú.
Mi ò lè Mi ò lè apologize lórí anything.
You're trying to You're trying to blackmail me. Ìwọ náà ló ṣẹ̀ mí.
Nǹkan tó ṣe.
Ṣé ẹ kó bẹ̀bẹ̀?
Mi ò lè bẹ̀.
O tún blame me, o blame me.
Ìwọ ló ṣẹ̀ mí, ọlá ìwọ ló ṣẹ̀ mí. Stop shouting on me.
Èmi ṣẹ̀.
Stop shouting, máa ń lo gbójú wèrè. Máa ń lo gbójú wèrè fún mi jọ. Kí ló dé náà? Ṣé kò sí? Mo fẹ́ pa mí ni. Ẹ́ Bẹ́ẹ̀ ni.
Èmi fẹ́ pa ẹ́. Èmi lèmi fẹ́ pa ẹ́, wọ́n sì
Èmi ni máa lù ẹ́ gbó. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó rọwọ́ mi ni. Ah, ó lè lọ sí anywhere, kò sóbìrì tó lè gbẹ̀mọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí ló ṣe? Kí ló dé? Kí ló dé? Wọ́n fún mi ní ṣépè fún ẹ ni. Kí ló dé? Ah, àdé sọ rẹ̀ rẹ̀ mọ́jú.
O ò lè bínú sí mi. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Kí ló fẹ́ jẹ́ kí n bẹ ṣe? Tó bá yẹ pé yan ni màá bẹ gún. Mo ṣe wà, mo ṣe ní egungun. Ṣorí kékeré níyà tí gẹ̀ẹ́ jẹ kékeré nìyẹn. Tí n bá tún rí pẹ̀lú ẹ̀ next time, ó máa jẹ burúkú yàtọ̀ ju yẹn lọ. Kí ló fẹ́ jẹ kọ́ mi, baby mi? You know I love you now. Èmi ni mo ní ẹ, kò sí nǹkan kan. Ah ah, kí ló ń ṣe ẹ? Ṣókè màlájú lẹ káwọn òwúrẹ̀ ẹ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́ ni ọkọ mi. I love you. Ó jẹ́ sọ̀rọ̀ kó má yẹ kó má fi fi pààrọ̀ ẹ̀. Ẹ́ ó jẹ́ sọ̀rọ̀ tó fẹ́ jẹ́ kí n bẹ dáná sìn. Kí ló fẹ́? Tó bá ìpín olùfẹ́ ẹ, ọkọ mi, máa gúnyán fún ẹ. Egun sì wà lára mi o, kò tí rẹ̀ mí o. Tí n bá gúnyán fún ẹ tán, màá tún jẹ́ kó yẹ pé tọbẹ̀ òṣòro. Ẹ ọkọ mi, jọ torí Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ jọ ọkọ mi, ẹ tó bá yẹ pé ò fẹ́ oúnjẹ tẹ́kọ̀ mi náà ló fẹ́, I'm here for you. Anything for my baby, trust me. Má ṣe bẹ́ẹ̀ jọ náà. Ẹ ṣòro mo ń ṣe ni. Má ṣe bẹ́ẹ̀, má bínú náà.
Kí ni mo fẹ́ jẹ?
Yes now, ṣé mi ló fẹ́ ni? Ṣé mi ló fẹ́, baby, talk.
Oyin ń béèrè kí ni mo fẹ́ jẹ.
Yes.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún mi.
Mi ṣe kókó fún ẹ náà, mo lé àwọn ọmọ olórí burúkú ẹ kó wájú ọkọ mi ni. Ẹ mi ìfẹ́ kọ́ tẹ̀sí nǹkan tí mo ń jẹ kó easy. You know you're a sweet guy. Stop it. Ó dì mí lọ́wọ́ mú.
Akèrègbè ẹ ló máa júwèé ibi tó máa tí okùn bọ̀ lé ọrùn ẹ̀.
Ọlá. Ọlá. Dọ́gì. Ìwọ ló mọ̀. Èmi mo lọ́kọ mi. Mi ò dẹ̀ lè gbà kí stranger wèrè kan wá gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Mi ò ní gbà. Kò sí nǹkan kan, kò síbi tó ń lọ. Kò dẹ̀ sẹ́nìkan tó lè gbẹ̀ mọ́ mi lọ́wọ́. That's it. Nǹkan tí mo ṣe yìí, ó sweet mi bàjẹ́. Ó sweet. Ọlá! Ọlá, ó dáa, ok, má bínú now. I'm sorry.
Kò jọ kó máa lọ bẹ́ẹ̀ yẹn o.
I'm sorry. Má bínú. Kò mọ bó ṣe jẹ́ sí mi ni. Nǹkan tí mò ń go through lẹ́ ń rí yẹn o.
Bọ̀ tó jọ kó máa báyàwó ẹ̀ sọ̀rọ̀. At least ó jọ kẹ́nu ká. Tó bá yẹn pò ná girlfriend mi pa, ṣé nǹkan tá à ń sọ ìlànà wọn sọ?
Àdúpẹ́ tí ò lù pa. I'm trying. I'm trying. Ọlọ́run á bá mi yí padà sí dáadáa. Pẹ̀lẹ́. I'm so sorry, jọ̀ọ́. Má bínú.
It's okay. Babe, it's fine. Obìnrin ni mí. Mo dẹ̀ understand nǹkan tó ṣẹlẹ̀. Tèmi náà bá lọ́kọ tí mo fi ń pè ó ń ṣe ṣìnà, mo máa ṣe jù bẹ́ẹ̀ lọ. But then, ó kàn yẹ káwọn máa try kán máa ní sùúrù. At least kán wà sure pé okay, èèyàn táwọn bá sọ̀rọ̀ yìí o, ẹni báyìí ni o, ẹni báyìí kọ́, before kó tó react. So nǹkan ẹyọ kan tó kàn dùn mí nìyẹn. But it's fine. Èmi náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Tí n bá rí pé bóyá ọkọ mi ń ṣe ṣìnà, and of course kò lè ṣe ṣìnà. So, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Mo ṣáà wọ́n kẹ́ bẹ́ẹ̀.
I'm fine.
Yeah.
Mo rò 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 rò, mi ò ríro gbogbo nǹkan tẹ́ fẹ́ lọ ṣe fún yín. Tó bá jẹ́ owó lẹ béèrè, wọ́n wà available. Tó bá jẹ́ mọ́tò ni, wọ́n á rà fún yín. Peace of mind, it gives you every other thing tẹ́ bá fẹ́ ló ń fún yín. Kí ló wá dé tẹ́ fẹ́ máa ní wọ́n lára? At this point, at this stage tó yẹ pé a máa máa bára wa sọ̀rọ̀ ni. Kò ń ṣayé ìgbà yẹn tẹ́ máa ní wọlé tí wọ́n yẹ kíní kan kíní kan. We are both adults, yes. Mi dẹ̀ lè rò tọ̀rọ̀ lẹ̀ kí n má bá yín sọ. Kò possible. Ha! Kí wàá ní ká pe àwọn ọkùnrin tó yẹ pé wọ́n ń ṣe ṣìnà báyìí lójú méjèèjì, wọ́n dẹ̀ fi ń láyàwó wọn lójú. Kí wàá lè fẹ́?
Jọ, torí Ọlọ́run, jọ ẹ, èmi ni mo ní láìpẹ́ mi, ṣùgbọ́n ìwọ lè rìn dín, ó lè gọ̀ ní tèmi o, èmi ò kọ̀. Gbogbo nǹkan tó ń sọ yìí, tó bá jẹ́ péré ni àdàkù, stop it, please, stop it, yes.
Sister mi. Ok o, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣe débi wípé ẹ máa fi ọwọ́ ara yín báyìí, ẹ máa fi kẹ́rù yín síta.
Ṣé wàá òkè? Kí ni tiẹ̀ ń bẹ̀? Ṣé láìbẹ̀ nàbí tèmi? Dá mi lóhùn. Wo, jọ, torí Ọlọ́run, ọ̀rọ̀ tó wà lẹ̀ kò kàn ẹ́ rárá. Tí wọ́n bá ti wà ní ọkọ tiẹ̀, ó ní kó la inú wèrè sílẹ̀ bó ṣe lanu sílẹ̀ yẹn. Yẹ́ kó gọ̀ bẹ́ẹ̀, kó dìdìrìn, kí ọkọ ẹ bọ́ta, kó lọ máa gbé àwọn obìnrin oríṣiríṣi, kó máa gbélé ẹ lórí. Ṣùgbọ́n ní tèmi o, èmi ò lè gbà bẹ́ẹ̀. Èmi ò rìn dì, mi ò gọ̀, mo smart gan. Ṣùgbọ́n mi ò take nonsense.
Ha.
Ṣùgbọ́n mi kò kàn ẹ́.
Màá ní mo sọ fún yín.
Kí ló sọ? Sọ fún pé kí ni? Àlọ́ dẹ̀ ni ẹ. Kí ló tí wọ́n tiẹ̀ ṣe gọ̀ tó báyìí náà? O fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rẹ́, o ní adult ni ẹ. Níwájú ta ló ti jẹ́ adult?
Ah, ada o.
Lọ́dọ̀ èmi yẹ ló tún sọ fún mi pé o ti dàgbà, mi ò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Àbí kí tó sọ fún mi kọ́ yẹn?
Mi sọ bẹ́ẹ̀ mọ́ mi.
Kí ló wá sọ?
Sister mi ni mo wá advice.
Ó ṣe gbé advice tẹ̀ dání. Akínwùmí Ìṣọ̀lá, Ìwọ lọmọ tó filẹ̀ tó ní kó máa tójọ́ wèrè káàkiri ìgboro. Jọ, ṣé mi ni mo bí ẹ ṣá? Tó kò sí ẹ̀jọ́ mi, ó mú wà kankan nínú ìgbésí ayé mi. Àwa wí tán, oníṣe bó ń fún lówó, ó ra mọ́tò fún. Ìyẹn ni peace of mind. Wọ́ọ́, èmi ò sí nínú tó máa ń support pé ẹ jẹ́ kọkùnrin ṣe ṣìnà o, kò sọkùnrin tí ò ṣe ṣìnà o. Ṣé wọ́n gba ọkùnrin gba obìnrin láyè kóbìnrin máa ṣe ṣìnà kó má lẹ́yìn?
Mi ní pé kó gba ọkọ wọn pé ń ṣe ṣìnà.
Kí ló bá sọ?
Èmi náà ò lè gbàrú ẹ̀.
So kí ló bá sọ?
Ibo ló ti ká ọkọ wọn pé ń ṣe ṣìnà?
Ó dìgbà tó bá ká, ó dìgbà tó bá ń fi nǹkan sí nǹkan kan tó sọ̀rọ̀. Òkèèrè lójújú tí mẹ́kún sun kò lè gbáwé láyé. Wo, tó bá fẹ́ má rí, kí ni mo ti ẹ̀ sọ níjọ́ tí mo sì mẹ́ ò mọ́kùnrin wálé, bóyá ló ní boyfriend, bóyá ló lẹ́yìn tó ń bẹ̀ sọ̀rọ̀ gan. Wá sọ fẹ́ anybody tó bá wá ń fẹ́ àbí tó bá fẹ́ fẹ́ wípé tó bá sì fẹ́ fẹ́ mi o, ó ti dandan kó o fẹ́ yà mí mọ́. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan tó bá ṣẹlẹ̀ nílé ọkọ ẹ̀ tí mi gbọ́dọ̀ má gbọ́ sí i.
Ẹ wọ́n máa sọ fún yín.
Ìwọ ni mo bá wí, kò ṣòun.
Ìwọ ló ń bá sọ̀rọ̀.
Tó ní mẹ́ńtọ́ fi ṣe ẹjọ́.
Kí ni ìtumọ̀ yẹn?
Òòjọ́ mi bàbá ẹ̀ ta sọ pé jọjọ́ tó kó jọjọ́ kò rìn dín báyìí bó ṣe rìn dín yìí.
Mummy, kò ń ṣe ọ̀rọ̀ rìn dín.
Ọmọ kí wá ní o.
I know what I want.
Kí ló fẹ́?
Sọ fún àǹtí mi.
Kí ló fẹ́? Kí ló fẹ́? Kí ló fẹ́?
Pé kí ni? Máa kálòlò, sọ́kọ́ tó fẹ́ sọ.
Sọ́kọ́ tó fẹ́ Sọ́kọ́ tó fẹ́
Sọ máa kálòlò. Sọ now, say it. Say it out.
Baby, wọ́n ṣáà ni mò ń bẹ̀ látẹ̀kọ́. I'm sorry now. Ẹ dẹ̀ máa wo torí mo love ẹ ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe yìí o.
Tí mo bá ṣáà love ẹ, mo ṣáà ní máa lé ẹ kúrò lọ́dọ̀ àwọn obìnrin káàkiri. Mo dá jọ dáríjì mi, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ìfẹ́ ẹ̀ tó rùbọ̀ mí lójú lẹ́kì máa ṣe nǹkan tí mo ń ṣe.
Ìfẹ́ wo ló rúbọ ẹ lójú? You keep saying that all the time. How many times do I have to tell you that I'm not cheating on you? Eh? Mi ò bá obìnrin kankan mi náà jọṣepọ̀. Ẹ̀bẹ̀ náà mo fẹ́ sọ fún ẹ. You have everything I want in a woman. Oh, trust me, that ló nífẹ̀ẹ́ mi. Orúfẹ́ wo nìyẹn? Eh? O kàn ń disturb me, o ń stress me emotionally, mentally and everything. Stop ẹ. Stop ẹ.
I'm sorry now.
You keep saying you're sorry all the time. Why no sorry? And you still keep doing the same thing. Every time. Eh? Mo ní láti lọ wọ ọmọ yẹn lé owó, gbogbo ojú ẹ̀ ló ti bàjẹ́. Ó fi blow fi ba gbogbo ojú ẹ̀ jẹ́. Ara ẹ̀ ò yá. Eh? Ṣé ó bàjẹ́ pé ẹni mímọ̀ ní sí ibo làbá wà?
Baby, baby, ọ̀rọ̀ orí bó ṣe ń sọ yìí o. Ìṣá mọ̀ pé àfẹ́sọ́nà ọ̀rẹ́ ẹ ni. Ká ní mo mọ̀ nípa máa ṣe bẹ́ẹ̀ náà.
Kó má jẹ́ àfẹ́sọ́nà ọ̀rẹ́ mi, is it right? Is it right to do that to anybody?
Ọ̀dà, all the same, má bínú náà ni màá sọ. Wo, mo lè fi ara mi gan sílẹ̀ kí mi àti ẹ̀ka jọ lọ síbẹ̀ kí lọ apologize. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ láti ẹni lọ. Mo ti tẹ ọwọ́ bàjẹ́ bọ̀lẹ̀ nínú ọwọ́ ara mi pátápátá. Láyé mi ní ẹ bá ṣe rí ẹ̀ mọ́. I'm sorry, baby. I'm sorry now. Baby.
Yes.
Àmọ́ bí mi, má ṣe bẹ́ẹ̀. Má bínú délẹ̀ náà, I'm sorry. Mo mọ̀ pé mo at fault, but mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo promise ẹ. Look at me now. My one and only.
Stop, stop. O máa mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ń ṣe yìí.
No.
Ó sì mọ̀ pé tó bá ti pè mí lórí kì mí, gbogbo ewo mi máa tú ni.
Àmọ́ bí olólùfẹ́ mi. You know I love you so much.
You know I love you more. Now,
Baby.
I want you to promise me this won't repeat itself.
I will never, trust me. I will never. I love you.
Love you more.
Ọlá mi pọ̀ sí.
Wait now. Why are you doing this now?
Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi?
Wait, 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 wait.
Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi?
Hi.
Ó bàjẹ́ o, wálé kanlẹ̀kùn kó tó wọlé.
Ah ah. Kémi kọlẹ̀kùn kí tó wọ ọ́fíìsì ẹ̀. Ṣé wọ́n kọlẹ̀kùn tó wọ ọ́fíìsì tèmi? Gbàjọ.
Èmi àti ẹ ti wà tó yẹn. Ọ̀gbẹ́ni, gbàgbé pé mi àti ẹjọ́ rẹ̀ ọ̀gá ẹ̀ ni mo jẹ́ níbi iṣẹ́ yìí.
Ọ̀rẹ́ ṣáṣì ni wá. That is the important thing. Ọ̀rẹ́ ni wá.
But dúró náà. Tí èmi àti ẹ bá ń fẹ́ra, ṣé bóyá máa rúùtù sí mi lélẹ̀?
Kí ló sọ?
Tí èmi àti ẹ bá ń date, ṣé bóyá máa sọ̀rọ̀ sí mi lélẹ̀?
Èmi àti ẹ date.
Pẹ̀lú lion tó gbé sílé yẹn, pẹ̀lú kìnìún tó gbé sílé yẹn, o fẹ́ kó devour mi àbí? Ọlọ́run ò ní jẹ́ mi àti ẹ̀kọ́ jọ mo ṣe wà yìí, fi adé mi dé mi lórí, mi ò fẹ́ wàhálà. Fi adé mi dé mi lórí o, kí ló dé iná fẹ́? Irọ́, mo bẹ̀rù ìyàwó ẹ̀ jù yẹn lọ.
Ìyàwó mi ló sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ìyàwó tèmi ní tiger.
Ọkọ tiger, ọkọ tiger. Fẹ́ra kọ́ fẹ́ra ni.
Ṣó ṣe nǹkan tí mo ní kò ṣe dáadáa o?
Wọ́n ní kò attend sí. Tó ti gbọ́. I'll see you later.
All right then. Good. Okay.
Baby, ìgbà wo ló sọ pé òun lọ sí Abuja tó fẹ́ lọ yẹn náà?
Next week.
Next week.
O ti miss mi already láì tí lọ.
Mo gbọ́dọ̀ má miss ẹ.
I know.
You know I love you so much.
I love you more.
But baby, ìwọ àtàwọn ọlọ́jọ́ fẹ́ lọ náà?
Kí ló tó ṣe fẹ́ mọ̀?
No, no, kò sí reason kankan. Ah, mo kàn fẹ́ mọ movement ọkọ mi ní now.
Anyways, èmi, Gabriel àti Made la jọ ń lọ.
Omi pé guy Made yẹn wà ń bẹ̀.
Yeah, she's part of the team.
Ìwọ àti Made ìṣá. Jọba bínú, ṣé dandan ni kí Made tẹ̀lé yín lọ ni? Because kò yé mi o.
Ṣé bá jọ ń ṣiṣẹ́ ni? Báwo ni o ṣe ní tẹ̀lé wa lọ?
Ó yẹ kó sọ fún ọ pé kó má jẹ́ kó tẹ.
Ó ṣe bá mi ṣe é sílẹ̀.
Omi ẹ̀rọ.
Ọ̀dẹ̀ ni ẹni. Ṣo fẹ́ wọnú ọkọ mi ni?
Ẹ má bínú.
Sísẹ́yìn jọ kó sísẹ́yìn fún mi.
Ẹ má bínú.
Kí ló kó sí? O.
Aṣọ ni.
Má bọ̀ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Wèrè ní ẹ̀yìn.
Jesus.
Olórí burúkú aṣọ ọlọmọ ìṣá. Kí ló kó sí?
Oyin, can you stop?
Don't tell me to stop.
Kí ló kù sí kan tó bí di oníkan tó wọ̀ náà?
Bí di wà bẹ́ẹ̀.
Kí ni ṣoṣo ọmọdé ni?
Bí di wà bẹ́ẹ̀, wọ́n kékeré lélẹ́yìí. Wọ́n bí. Oh, mo ti mọ orú yín o. So, mo fẹ́ fi ọgbọ́n ọgbọ́n, mo fẹ́ gbọ́gbọ́n mi lọ́wọ́ nílé àbí? Àbí? Mo fẹ́ máa seduce ọkọ mi lójú mi. Àbúlé burúkú ni ẹni. Ah! Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Wọ́n ìwọ ọmọ ìṣọ́ ara ẹ̀. Nítorí tó bá ti wọ olórí burúkú aṣọ tó wọ̀ inú ilé yìí. Ìjọ yẹn gangan máa bí ṣe kó mo jẹ́ sí òwò ni.
Can you just stop? Can you stop? Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà? A ní sùúrù náà. Ṣọjọ́ máa yẹ kí ni bí nínú kan tó ṣe ó wọ̀ lọ síta ni? Ṣé bá rí ilé lájọ wà?
Òun pariwo mọ́ mi tó
Ta ló ń pariwo mẹ́tò ọmọ kan? Stop ẹ jọ.
Òun pariwo mọ́ mi tó lọ́mọ ọ̀dọ̀. Ẹ mo dáràn. Mo ṣe wá mọ̀ wípé lóòótọ́ ìwọ àtọmọ yìí ẹ ti ń lájọṣepọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo ṣe wá mọ̀ wípé o ti mọ mọ́lẹ́ burúkú yìí ní secret affair. Yes! Wo bí tí o bá bá ọkọ mi ṣe ìranù, tí mo bá fi ká ẹ, mo máa pa ẹ́ dànù ni. Ṣọlá ọkọ mi tó ń wò yìí, mi ò fi bá anybody ṣeré. Àbáyé fẹ́ bàjẹ́ ni. Kí ni mo tẹ̀ sọ mo ṣe wọ̀ inú bí mi mọ́? Àmọ́ mi mọ́, òye àti kúrò mi. Get out! Máa fọ́ orí ẹ̀ dànù. Ó ní owó ẹ bó ṣe rí. Ah! Can you imagine? Ẹ wò kan tó wọ̀. Mo máa dáràn kẹ́. Hey! Hey! Mo dáràn. Tí màá sí nìkan sí lọ láàrin ẹ̀yin méjèèjì.
Ní sùúrù náà, o lè mi bá ọmọdé lájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣó wà okay ṣá?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣó wà okay?
Mo wà alright. Mo wà alright.
Can you stop this nonsense?
Ìwọ ń sọ̀rọ̀ mọ̀dọ̀ fún mi, àbí? Ọ̀ mo dáràn.
Kí ló ṣe? Kí ló ṣe?
Kí ló wà lọ́wọ́ mọ́lá gbígbẹ yẹ? Tó lè wẹ̀. Ó lọ sí òkùnkùn. Come back here.
Oyin.
Má lọ bì kankan. Don't tell me what is not. Mo mọ̀ kí tí mo sọ jọ. Oníṣìnà ọkùnrin. Kí ló dé wọ́n fi ṣí ẹni? Wọ́n fi ṣí ẹni. Òkè wọ́n mi sójú ni. Ṣọ́ọ̀fù obìnrin ṣépè fún ẹni. Kí ló dé? Kí ló wà láwọn èèyàn tí ó sára mi? Onírànú oníṣìnà. Wọlé lẹ́yìn mi ò ní gbà. Mi ò ní gbà nonsense fún ẹ mọ́. Ó tó gẹ́. Kí ló dé náà? Ọlá. Ọlá, come back here. Ọlá, come back here. Ọlá, come back here. Don't even go. Ọlá, come back here.
Ọlá mi pọ̀ sí i. Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi? Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi o? Ah, mo nílò àlàyé o. Ah, yeah. Mo nílò àlàyé o.
Carol, ṣé wàá pa? Fún mi ní spaghetti, fún mi ní okay, Dunlop slippers, then biscuit máa ń jẹ.
Okay, fún mi Dunlop slippers. Kọlẹ̀ fún mi ní butter. Yes, pẹ̀lú insecticide.
Telling on my heart and soul. Ọlá mi pọ̀ sí, I'm losing it.
Àwọn Kọ́lá. Hello, Kọ́lá.
Hello, Àjọkẹ́.
Ṣé wàá okay? Ẹ kújọ́ mẹ́ta.
Má bínú pé mo tún pè ẹ́ láàárọ̀ yìí. Mo ní kí n fi ẹjọ́ ẹ̀gbọ́n ẹ̀ sùn ẹ́ ni. Oyíndàmọ́lá tún ti gbé ṣe ẹ̀ dé o. Kí ẹ̀gbọ́n ẹ wó mi ṣùṣù, ò rí nǹkan mi fi lọ̀ mí, ó ní mi ń bá ọmọ ọ̀dọ̀ sùn.
What? Kí ló rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Wọ́n accuse yín pé ń bọ́ ọmọ ọ̀dọ̀ yín lájọṣepọ̀.
Ẹ́ tó bá ti fẹ́ rubbish mi, tó bá fẹ́ bá mi sọ náà tó bẹ́ẹ̀ mọ̀, ṣé ọmọ ọ̀dọ̀ ni máa bá lájọṣepọ̀? Can you imagine?
Ah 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 ah, yẹn ò dáa. Ẹ má bínú, ẹ má bínú, Kọ́lá, ẹ má bínú. Máa make sure pé mo rí wọn, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ah, that's not nice. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Fine, I've been taking all the bullshit all the way, but this one that she's saying, I can't take it. Kí n máa bá ọmọ ṣe mi ò rọ́bìnrin rí ayé mi náà, what does she take me for? Huh? Ó ti sú mi, ó ti sú mi, I'm tired. At this juncture, I think I have to quit. Yes.
Iṣẹ́ obìnrin ni, ó yẹ kẹ́yìn náà understand.
Èèyàn fẹ́yàwó ni mo fẹ́yàwó ni. Ẹ́ àtìgbà tí mo ti bá ìbẹ̀ mi ò ní fọkànbalẹ̀ ní ayé mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó fẹ́ pa mí ni.
Ẹ má bínú. Ah, ìyẹn ò dá tó.
Àjọkẹ́, see, má bínú, má bínú, má bínú, má bínú ni mo gbọ́ all the time. Ó ti sú mi.
Ẹ má bínú.
Àjọkẹ́, má worry, ǹjẹ́ mo kàn ní kí n pẹ́ kí n sọ fún ẹ ni, because tí bá change sí, tẹ bá bẹ̀ mí, mi ò ní gbọ́. Tọ́ bá bá mi sọ, mi ò ní gbà. I'll talk to you later, bye.
Ọlá mi pọ̀ sí i. Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi? Kí ni mo gbà lọ́wọ́?
Nǹkan wo nìyẹn? Kí ló tó máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ò dáa. Kí ni àǹtí mi máa ṣe nǹkan báyìí fún báyìí?
Àǹtí ẹ̀gbọ́n, wọ́n ń jẹ́ 3,000.
3K.
Àǹtí, gbogbo nǹkan tẹ́yìn sọ lẹ́ẹ̀kan yẹn ni mò ń gbọ́ o. Ṣé rí, àwọn ọkùnrin míì wà bẹ́ẹ̀ o, wọn ò lójú tì. Wọ́n tẹ́ kí wọ́n máa bá àwọn ọmọ ọ̀dọ̀ wọn sùn. Kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Are you serious?
Bẹ́ẹ̀ni.
Ṣé mo gbẹ́nu ẹ sọ̀rọ̀ ni? Má fi lọ̀ mí dá sí gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù àgbójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Bẹ́nu ṣọ́ọ̀tì. Ẹ̀yin ọmọ tó yẹ kó ti máa ṣán lẹ́nu láti bíi 6 months. Ìṣẹ̀lẹ̀ ló ń gbé ní déta. Kékeré la ti ń pẹ̀ka àrókò. Tó bá dàgbà tán, á di nonsense. Àbí wọn náà kọ̀ pẹ̀lú òjò mechanic. Máa mú yín mẹ́gbẹ̀ẹ́ kọ́nà. Kó ṣí kò gbámú sọ̀hún.
Ẹ má bínú. Ah, mi ò dẹ̀ tí wàá sọ̀rọ̀ sọ báyìí. Ṣé èèyàn ò tún lè advice mi?
Before I play it wrong. Before I play it wrong.
Mọ́mì, ṣẹ́gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ láàrin sister mi àtọkọ wọn?
Kí ló ṣẹlẹ̀?
A ní sister mi ló ń accuse Bọ̀dọ́lá wípé àwọn àtọmọ ọ̀dọ́ jọ ń lájọṣepọ̀.
Ẹ̀hẹ́. Ó rí bèbè ẹni. Bí ò bá rí bèbè, kò ní accuse ẹ̀. Jọ, kí ló tó gbẹ́rù tiẹ̀ lọ́wọ́ gan tó wá gbẹ́rù ẹlẹ́rù tó gbé lérí? Kí ló tí yẹn ṣe wúwo láyà ìjú tẹ́ anybody lọ?
Mọ́mì, ṣé nǹkan tó yẹ kẹ́ sọ nìyẹn?
Ẹ́. Jọ, kí ló yẹ kí n sọ o? Kí ló yẹ kí n sọ? Mo bí ẹ léèrè. Ṣó nígbà tó bá tó ṣẹlẹ̀ kí tó mọ̀ wípé nǹkan tó ṣe yóò dáa o? Ó gbọ́dọ̀ protect nǹkan tó ní, ó gbọ́dọ̀ jẹ́ kó ní bèbè bẹ̀ náà.
Mọ́mì, my problem is kò ń ṣe pé wọ́n ká bọ̀dà ọlá àti ọmọ ọ̀dọ̀ tó ń lájọṣepọ̀ o.
Ah, ṣé ò tí ì dòbìnrin tán ni? Ṣé o mọ̀ pé instinct àwọn obìnrin máa ń jẹ́ ká mọ̀ nǹkan tó bá máa ṣẹlẹ̀ àti nǹkan tí ó padà ṣẹlẹ̀ ni? Kó mọ̀ bá wá ṣẹlẹ̀, ó ní láti protect ẹ̀, ó ní láti prevent ẹ̀ kó mọ̀ bá ṣẹlẹ̀. Nǹkan tẹ́gbẹ́ ìṣe nìyẹn náà.
Mọ́mì.
Yes o.
Mọ́mì.
Mo ń dá ẹ lóhùn.
Instinct rọ̀ wò. So ẹ mọ̀ pé nígbà míì instinct wa máa ń wrong. Tó bá dé wrong, Ọlọ́run ní jẹ́ ká padà tẹ́ bọ̀ ńbẹ̀. Yes, because táǹtí mi ṣe ń ba lọ yìí, tí wọn bá wà careful, ó máa lose bọ̀dá ọlá. Tí wọn bá dẹ̀ lose wọn, kó má di pé bọ̀dá ọlá máa bẹ̀rẹ̀ sí ní máa treat wọn at the end of the day.
Máa treat ọmọ tèmi, wọn bí dà mẹ́tàlá ọlá mi pọ̀ sí kò tó bẹ́ẹ̀. Yàrá ìyá òbí rẹ̀ á na ọmọ sí tèmi. Ṣé wọ́n ti gbàgbé pé court marriage náà ṣe ni?
Tó bá misbehave pẹ̀lú ọmọ mi, 21 years ló máa lò ní prison. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ pẹ̀lẹ́ o, family Ọlápọ̀sí.
Mọ́mí, ṣé fẹ́ pa mí torí àǹtí mi ni?
Ah, no, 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 no. I totally disagree with that. Obìnrin ò kí ń ṣe wèrè náà. A kì í ṣe wèrè. A kò lè dédé máa misbehave tó wáyé pé kò sí nǹkan tẹ́ ṣe láti fi trigger wa. That is it. Ah, ẹ máa fọwọ́ obìnrin wọ́rọ̀ ajá ni. Tájá ò bá rí nǹkan tó jẹ́ kó máa gbó, kó lè dédé máa gbó náà. That is it now. Ah, ó dẹ̀ ń ṣe òun. Ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni? Ọlá, ìwọ ni kò check ara ẹ wò. You know I know you very well. I know you like the back of my palm. Ìwọ kó tó di pé o marry, bí aṣáàjọ wà náà ni.
Ìwọ àti ta ni?
Oríṣiríṣi obìnrin kan ló máa ń wọlé ni, ó ń fi kọ̀rọ̀ kan ni lọ́rọ̀ olóbìnrin dé. Ó máa ń fi kọ̀rọ̀ kan ni náà. Ó máa ń fi kọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ olóbìnrin dé ni. Bí kan ṣe ń lọ nìkan ṣe ń dé. We know. So ìyàwó ẹ ti máa ká ẹ mọ́bi tó ti ń ṣe one of those things. That's why she's behaving like that. So check yourself, bro.
Ìmàdé, inú mi dùn pé wọn náà sọ pé kó tó di pé mo marry. That was then. Yeah. Láti ìgbà tí èmi àti ìyàwó mi ti fẹ́ra, mo lè fi gbogbo nǹkan lé ayé mi búra pé mi ò rí obìnrin mi.
Ìwọ wí.
No, kí ni mò ń wá káàkiri now?
No, báwa làwa ṣe fẹ́ mọ̀, báwa la ṣe fẹ́ mọ̀?
Ọgbẹ́ni sọ̀rọ̀ jáde. Gbogbo àwọn ọ̀rọ̀ kátàkátà tó ń sọ, wọn náà gbọ́dọ̀ tó ń sọ, ṣó make sense létí ẹ̀?
Ṣé mo kó tún ti bẹ̀rẹ̀?
No, wo ọ̀rẹ́, jẹ́ kí n sọ sọ̀rọ̀ síbi tọ́wọ̀rọ̀ wa. Sórí ọpọlọ obìnrin lòun fi gbé gbogbo ọ̀rọ̀ yìí kalẹ̀, àbí ta lè ṣiṣẹ́ Yorùbá gbé bí ó ṣe lè gbó o. Obìnrin náà ló máa gbé, wàá ti mọ̀ pé women supporting women ni.
Because sisterhood is strong. Who am I supposed to support tẹ́lẹ̀? Ẹ mọ̀ wá obìnrin, a kì í ṣe wèrè.
So sisterhood is strong ló fi ń sọ nǹkan tí ò make sense. Wọ́n náà gbogbo nǹkan tó ń sọ. Ẹni tó ń gbé nílé colleague ẹ tẹjọ́ ń ṣiṣẹ́ tó jẹ́ pé ilé iṣẹ́ ilé tíjọ́ ń gba salary kan náà, orí ní mood yìí ó support èèyàn tó wà nílé tó mọ mood tó wà.
Mo fẹ́ kí mood ẹ̀ dáná, mo ṣe ní pé kó ṣe nǹkan tí mood ẹ̀ máa fi dáná.
Tó bá fẹ́ kí mood ẹ̀ dá, wàá support ẹni, wàá encourage ẹni, wàá discourage ẹni náà.
Ó dáa, mo ti gbọ́, kò sí wàhálà. Ẹ̀yin ọkùnrin ẹ̀ kí n fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀ wo la fẹ́ gbọ́ tó wà nílẹ̀ yìí?
Ó yẹ máa bára yín sọ.
Ṣé òótọ́ ọ̀rọ̀ ló ń sọ yìí?
Máa sọ fún un.
Ọ̀rẹ́ mi, ṣóre níbi tọ́rọ̀ dé yìí, jẹ́ kí mi sọ ìtọ́jú òtítọ́ ọ̀rọ̀ fún ẹ. And I'm going to point it out straight to you. Ṣórí Jẹ́ kí n sọ̀rọ̀.
Oyin is a good woman. Oyin is a good woman.
Ah, okay. Ṣórí nígbà míì, àwọn èèyàn máa ń sọ wípé three is a crowd. But níbi tọ́rọ̀ dé yìí, a third party is very, very necessary. Pé third party sọ̀rọ̀ yìí. Pé àwọn family ìyàwó ẹ̀ náà, bá wọn sọ̀rọ̀. Bóyá àwọn òbí ìyàwó ẹ̀ ni, bóyá àwọn relative ìyàwó ẹ̀ tó súnmọ́ ìyàwó ẹ̀ ni, pé wọ́n bá wọn sọ̀rọ̀, jẹ́ kó mọ situation tí wà àti ìyàwó ẹ̀ wà, jẹ́ kó mọ ibi tẹ́ dé, jẹ́ kó mọ ibi tẹ́ ń lọ, jẹ́ kó mọ ibi tẹ́ ti ń bọ̀, wọ́n lè help ẹ láti lè jẹ́ kí situation yìí lójútu. And I am sure that everything will be okay.
Ọ̀rẹ́, àwọn Yorùbá ní ìyàwó burúkú ṣe é fẹ́.
That's true.
Àmọ́ àna burúkú ò ṣe é ní. In my own case, it's a combination of both.
Honey.
Ah, babe.
Ah, ibẹ̀ yẹn ló wà.
Yeah. Ó yẹ gan. Báwo níbi tí o lọ? What's up?
I'm fine, but torí tẹ́ náà mo ṣe sáré bọ̀ nílé kó tó mọ̀ pé bí a ti máa pa ẹ́ kí ni wàá dáná fún ẹ.
Ah, mo ti ní kejì tí sáré bá mi ṣe rice. Kéré. Yeah.
Èjìdé ló bẹ́ẹ̀ sóúnjẹ tó jẹ.
Ṣé tó wá pariwo bẹ́ẹ̀ yẹn?
Èjìdé! Má jẹ, má jẹ, má jẹ! Kí ló dé? Má jẹ! Èjìdé ti ń dùn ẹni.
Má.
Kọ́nà ẹ̀. Hey! Mo kú o. Ajókè.
Ẹ káàbọ̀ mọ́.
Báwo mi? Kò yé mi o. Jọ̀ọ́, báwo ló oúnjẹ ṣe jẹ́? Ẹ́ mo bí ẹ̀rọ ọ̀pọ̀ mi náà.
Àwọn ló ní ebi ń pa òun, kí sáré bá òun wá nǹkan ṣe ní kitchen.
Pẹ̀lú òtítọ́, ṣé o ṣàwèrè ni? Tọkọ bá débi ń pa òun kó bá òun sún oúnjẹ. Kí ló tó kù mí lórí fóònù kí n máa sáré bọ̀ lé?
Ẹ má bínú mọ́.
Kí n má bínú. Èjìdé, so o fẹ́ fi oògùn sí oúnjẹ fún ọkọ mi. O fẹ́ gba ọkọ mi lọ́wọ́ mi lónìí. Mo kú mi rú eléyìí láyé mi. Ní ìgbà ọmọ lórí burúkú yìí, mo ń sọ náà.
Àbí òkò ló ní ìdí lásán tó wọ skẹ́tì olórí burúkú tó kéré báyìí, tó ń fà sókè, tó ń sì di sọkọ mi lójú mi. Inú wa rún ẹ̀ mọ́ sí i, ó wọ́n rò kókè kó tó lè ṣe ní pé kó fi oògùn kó fi gbọ́kọ́ mi lọ́wọ́. Owó ńlá ló wà. Olóògùn tó ṣe fún ẹ wà láì wọ̀n mọ́ṣẹ́. Ṣó ní mo di ojú mi báyìí kí n tó là ní èmi ìlú ẹ báyìí lọ kó ẹrọ ẹnu lé ọkọ mi lé.
Madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kò síbi tí mo fẹ́ lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Àbí kò fẹ́ dá fún ẹ? Ẹ máa pa ẹ́ dànù. Mi ò fún mẹ́rin bọ̀dì ṣeré. Dídá ẹ̀kọ́ kó dákó kókó ṣùkú mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọ́, ẹ jọ̀ọ́.
Ọmọ máa fọ́ orí ẹ̀ dànù.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọ́.
Ọkùnrin ẹni wọ́n kókó kókó ṣùkú mi lẹ́mi. Olórí burúkú ọmọ olè. Ah! Hey! Ọkọ mi ṣó sì jẹ́.
Can you stop? Kí ni problem ẹ? Wọ́n ní kí ló ń ṣe ẹ? Ṣé nǹkan ṣe ẹ ni?
Kí ló ṣe báwo?
Jọ jọ jọ, mo fẹ́ mọ̀, do you have a problem?
Mi ò ní Mi ò ní problem.
Is something wrong with you? Kí ni problem? Mo ní kó máa sóúnjẹ fún mi, ọ̀rọ̀ ọlọ́fọ̀gùn sóúnjẹ.
Ó ṣe máa ṣoúnjẹ.
Ṣé òun òkè ṣé kẹ́bi pa mí kú ni?
Ọmọ ọ̀dọ́ aṣoúnjẹ fọ́kọ mi. Mo ń sáré bọ̀ torí tẹ̀ náà ní ọkọ mi. Ikú ẹ̀ náà ni mò ń kú lọ. Mi ò mọ̀ pé mi ní níbodè àfiwọ́ nìkan. Ikú ẹ̀ ni mò ń kú lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ikú ẹ̀ ni. Mi fẹ́ Mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́.
Ṣo fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ yìí? O ní problem o.
Mi ò ní problem.
Nǹkan ṣe ẹ o.
Nǹkan kò ṣe mí.
O sick o.
Ọlọ́run kò ṣe Mi ò ní.
O ní big problem o. Tó o bá rí ẹni sọ fún ẹ, èmi ọkọ ẹ máa sọ fún ẹ. O ní problem. And I think it's high time you go back to your house kọ́ lè bẹ̀ wò. Problem ẹ pọ̀ gan. Yes! Ó pọ̀.
Ọlá, come back here. Ọlá, come back here. Oh, ó máa yín sọ́ọ̀tà àwọn family mi nìyẹn. Ó ní kí n lọ sílé wa. Kó lọ bá mi wo àwọn ọkọ tí mo ní. Èmi. Ha! Wo bí? Mi ò ní gbà. Èmi àti ẹ nínú ilé yìí àṣejọ bẹ̀rẹ̀ ni. Torí mi ò ní allow kí obìnrin kankan kó gba ọkọ mi mọ́ mi lọ́wọ́. Kò possible. Màá jẹ́ kó yẹ pé gbogbo àwọn obìnrin pátápátá ló ní àgọ̀lọ̀ lórí. Àfẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ lókù. Kí ló dé? Àníwọ́ àjòjì obìnrin tó fẹ́ da ilé mi rú. Mi ò ní gbà fún ẹ. Ní èní ní kò ní dọ̀là wàá kó nínú ilé mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Olórí burúkú ọmọ òṣì.
Ọlá mi pọ̀ sí i. Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi? Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi o? Ah, mo nílò àlàyé o. Ah, mo nílò àlàyé o.
What's the meaning of all this, eh? So, àtúnṣe meeting ilé ní báyìí. Tèmi sì fi pé tábà máa ṣe gbogbo tábà máa ṣe pẹ̀lú gbogbo ọwọ́ àárọ̀ sọ ọwọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí kákan tí ẹ padà sékòó ni. Ẹ àwọn ṣe lè ṣe èmi ní get together tèmi fẹ́ plan, èmi dẹ̀ ni mò ń plan ẹ, mo ní bẹ́ẹ̀ àti fẹ́ lọ ṣe ni mò ń plan ẹ.
Ṣé pé o ní get together bí a kò pé general manager kó bẹ́ẹ̀ pé CEO ipò oníkan tó fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́, wàá dẹ̀ padà immediately, kò ju yẹn lọ.
Kò ní bàjẹ́ fún wọn yorùbá tí ọ pé ó mọ̀ bẹ́ẹ̀ ni kò dá company tiẹ̀ lẹ̀.
Àbí?
Nígbà tí wọ́n mọ̀ pé ní get together tó níbi tó fẹ́ lọ lọ́la, wà á ti dá company tiẹ̀ lẹ̀, àwọn èèyàn ló máa máa ṣiṣẹ́ fún wọn, wò ní ṣiṣẹ́ fẹ́yàn. Nígbà tó mọ̀ pé ṣe company ò tí ì parí, a ní choice, a máa dúró dọ̀la ni. Tí ò bá ready lọ́la náà, máa dúró dọ̀túnla. Iṣẹ́ ọba ni kò ṣe máa jẹ, odò ọba ni kò ṣe kánjú wọ̀.
Sọ tó yẹ lọ sọ pé orí mi ò pè.
Yes now.
Ó rude ọ̀rọ̀ èmi àti ẹ̀ ò ṣe báyìí. Ìgbà tí wọn náà máa sọ̀rọ̀ sí i, oníkèmí pé general manager, general manager bẹ́ẹ̀ mi pé CEO. Kò nídìí bí kí wọ́n fúnra ara ẹ kó kúkú pé CEO directly.
Èmi kẹ̀.
Ṣẹ́rí ẹ̀yìn tí Kò sí wàhálà, ẹ ti ń rí mi fín.
Èmi ò láyà o.
Ẹ dẹ̀ fẹ́ mọ̀ pé ìyá ni mo jẹ́ láàárín yín. Ẹ ti ń rí mi fín àbí? Kò sí wàhálà, èmi ni mo fún yín láyè ìṣẹ́ ti gbọ́.
Ẹjọ́ pààyàn, ẹjọ́ pààyàn.
Ẹjọ́ ló ti sọ.
Ẹjọ́ ah, ọlá mi pọ̀ sí.
Tòótọ́ màá tiẹ̀ níbo ló wà?
Ọlá mi pọ̀ sí. Ẹ notice pé bá a ṣe ń sọ̀rọ̀, bọ̀bọ̀ yóò wà lẹ́ṣà.
Ó wà lórí fún látàárọ̀ ni.
Ọlá mi pọ̀ sí, what's the problem?
Fílẹ̀ o, ìwọ mọ̀ bóyá ń bẹ ìyàwó ẹ̀ lé ni, nígbà òun lè dé sí ní Èkó lé ni mo. Bóyá kí ìyàwó ẹ̀ change ẹ̀ fún o.
Ó ó ó ó ó ó ó ewo ìyẹn wà very important. Tó bá ti jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń bẹ̀, ẹ bá mi fi sílẹ̀, jẹ́ kó bẹ̀ ẹ́ o, ẹ jẹ́ kó bẹ̀ ìyàwó ẹ̀. Mo mọ̀ kan tí mò ń sọ, because bó ṣe wà yìí, tí ò bá bá ìyàwó ẹ̀ sọ kó kúnná bó ṣe wà yìí, tó bá máa fi délé, ẹnu ọ̀nà ló máa bẹ̀rù ẹ̀ nínú polybag.
Ẹni tálá wà nìyẹn.
Àbí?
Wàhálà gbogbo yín ti pọ̀ jù. Nǹkan tó ń ṣe yín kọ́ ló ń ṣe mí. Ẹ fi mi àti ìyàwó mi sílẹ̀. Èmi mo níyàwó mi.
Ìyàwó ẹ̀dẹ̀ ló ní ẹ́.
Tell them.
Ọ̀rẹ́ tẹ̀ ti yé mi. Sórí àwọn ọkùnrin tó bá ti jẹ̀ fún wọn kì í ṣòro wọn.
Ẹ̀fọ́ wo ló jẹ? Ọlọ́sọ ẹ̀fọ́ ọkùnrin jẹ fọ́.
Tó mọ definition love.
Ẹ̀fọ́ wèrè wo love ìyàwó ẹ̀ nítorí ẹni sọ obìnrin òkè fún yàn lẹ́fọ̀ọ́. Ẹ má bá yà ọ̀run mi jẹ.
Ẹ ká wọlé jàre.
Pẹ̀lẹ́ o.
Ọkọ mi wọ́n ló ní tèmi súnmọ́ bí.
Ṣé o gbàgbé nǹkan sínú mọ́tò?
Ọkọ mi wọ́n ló ní tèmi má ṣe gbọ́ gbọ́ tí anybody ọkọ mi wọ́n
Ẹ jẹ́ fún wa ní kí ìyára wa.
Bí wọ́n gbọ́ tẹ́bù mi ọkọ mi wọ́n ló ní tèmi má ṣe gbọ́ gbọ́ tí
Ó mà lágbára o. Ibi táyé bá ṣáà ti báyọ̀ ni ká ti jẹ́.
Yọmi, wọ̀rẹ́, ìgò mélòó ló mu tí ojú ẹ̀ ti ń padé? Ìmàdé gan tó jóbìnrin gan, ó sì wà òkè.
Ṣọ́rọ̀ tiẹ̀ ló wá ń jọ ẹ́ lójú. Ẹ wo nǹkan tèmi máa sọ nìyẹn o. Nǹkan tèmi máa sọ nìyẹn o. N máa sọ fún pé bọ̀bọ́ yìí ò mọ tí mu. A máa ágìrì ni. Ṣé òun ti yó ni? Ṣé òun ti yó ni? Ṣé òun ti yó ni? Òun rèé tó dẹnu kọlẹ̀ yìí o. Ẹni tẹ́mi expect pé ó yẹ kó dẹnu kọlẹ̀ lórí tébì òun ní má dé.
Exactly.
Òun dẹ̀ ló sì dúró yìí. Ẹ filẹ̀ filẹ̀.
Ní sùúrù o, ah, mi understand. Ṣé ẹ̀yin méjì ń fọgbọ́n pè mí lọ́mù tì nìyẹn? Mélòó ni mo mu tẹ̀lẹ̀ tí fẹ́ expect pé kí n ti wà down?
Àpẹ lọ́lọ́tí, but ó strong bí ọkùnrin là ń bẹ̀ sọ.
Strong bí ọkùnrin.
Èmi ò tiẹ̀ sọ bẹ́ẹ̀. Gbogbo pátápátá la mọ nǹkan tó ti jò kalẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ lójú ẹ̀.
Kí ló jù? Kí ló jù? Sọ̀rọ̀ nìyẹn.
Ọ̀gá, ọ̀gá, ọmọ tí mo ẹnu ẹ̀ lájọ wà yìí. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. You good?
Torí mo kàn dákẹ́, mò ń wò ẹ́, owó máa ń fipò mọ̀rọ̀ sí èmi yó.
Mo ti gbọ́ sọ pé òun
Mi ò yó, mi ṣé mi máa ń yó ni?
Kí ni mo sọ fún ẹ?
Ṣé mo máa ń yó?
Ó yó. Ó dá kí lélẹ̀? No, kí lélẹ̀?
Mo máa ń fẹ́ mú mi ṣe òun ṣọwọ́ báyìí, òun ṣọwọ́ báyìí.
No, nọ́mbà kí lélẹ̀?
Òrì àmọ̀ mọ̀ pé òun ṣọwọ́ báyìí, ṣọwọ́ báyìí.
Ó yó lóòótọ́. Ó gbárí.
Kí ni mo sọ fún ẹ? Mo ní dialogue kan tó máa ń tẹnu mọ́ náà ni pé mi ò yó, mi ò yó.
Àmọ́ mi ṣe.
Kò yó rárá.
Oh yeah.
Fẹ́.
Ó jẹ́ pé nǹkan ẹ̀.
Ẹsẹ̀ mi gbá.
Ó má lọ forí lálẹ́.
Uncle, mú nǹkan ẹ.
Wo ní sùúrù, ní sùúrù, ní wà ní sùúrù, ní sùúrù.
Bá mi mú.
Mo ta ló kù tiẹ̀.
Ìwọ náà ni.
Ó jẹ́ rọra.
Mo fẹ́ mú bá mi mú.
Kí ni ẹ? Bá wa mú fóònù yẹn.
Fóònù ẹ.
Ó yó rárá.
Fóònù ẹ
Fóònù ẹ ti wà lápò ẹ. Fóònù ẹ wà lápò ẹ náà.
Ṣé mo yó?
Ó yó sí ẹ yá já lọ.
Mi yó ṣe.
Já lọ. Ẹ ẹ ẹ.
Ó máa tó ṣẹlẹ̀. Uncle, bóyá kò mú gbàbẹ̀ yẹn kọjá.
Mi like, mi like, mi like Ọlọ́run.
Ó ti tó, má dá wọn lóhùn, má dá wọn lóhùn sẹ́ ẹ̀, má dá wọn lóhùn.
Ooo, mi like.
Mo mọ̀ kò like ẹ o.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Já bá mi mú, bá mi mú.
Ó wà ń bí, ó wà ń bí.
Ó máa bẹ kó wọlé.
Má mú mọ́, má mú mọ́.
Wo gbóòórùn ẹnu mi, ṣó rùn ni?
Kò rùn, ó ò mọtí.
Ọlọ́run mi kì í.
Ó ò mọtí sẹ́.
Kò mọtí mu rárá. Ìgò mélòó ló ti mú tó jẹ́ ti ń padé ń sìn?
Ẹ jẹ́ ká fura sí pọ̀ sí o. Ẹ ká fura. Kó má lọ jẹ́ pé nǹkan tó ń regulate ọtí lára pọ̀ sí ó ti bàjẹ́.
In fact, the worst thing nípa tó máa bẹ argue. Ẹsẹ̀ yẹn ń gbálẹ̀ kò dẹ̀ tún yó. Tó wá máa yó nǹkan orí ló máa fi rìn. Ọ̀bọ yóò sọ.
Báà! Ẹ̀wọ̀ ẹ fún mi ní nǹkan tí mo mu o, ó ti tán bí o.
O tún fẹ́ mu sí?
Èmi ò yó, èmi ò ń ṣe pọ̀ sí.
Ṣé bíúrì ni ẹni wọ̀ ọ̀bọ yìí?
Ìwọ máa wọrí ọkọ mi.
Ìjọba fi ẹ ṣàmà sọ́dọ̀ ni o.
Calm down, calm down, rọra, rọra. Lie down. Lie down, lie down, lie down. Lie down.
Ọmọkùnrin yìí try mi àbí? Èmi ni mò ń pè tó ignore calls mi. Àbí? Kò sí wàhálà. Ó ti gbóyún lọ. Ó máa gbé ọmọ wá bá mi nulẹ̀. Ní òní gbogbo màá jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run kọlà á bá mi bí. Màá ṣú ẹ̀ ní ṣége.
Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi? Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi o? Ah, mo nílò àlàyé o. Ah, yeah. Mo nílò àlàyé o. Máṣu má tọ̀ yìí kò wá tó bá òun yàwó. Àbí wà á kúkú fún kínní mi ní pásíwọ̀dù ìyàwó. I can't concentrate no more. It's telling on my heart and soul.
Oh.
Ọlá mi pọ̀ sí, I'm losing it.
Hello, sweet. What's up, darling?
So, ó lè gbé fóònù mi láàárọ̀ yìí. Jọ sọ fún mi, kí ló tí mò ń pè é láti àná tí ò gbé call mi tì náà? Bí mo ṣe ń pè é tó lọ ignore calls mi. Mi ò sùn mọ́júmọ́, mo ń pè é láti òru, mo ti ń pè é títí di àárọ̀ yìí. Ìdájí mo ṣẹ̀ sùn. So, ó gbé fóònù mi, ibo ló wà? Ibo ló wà? Kí ló ń ṣe tó fi gbé fóònù mi, tó fi ignore calls mi? Mo fẹ́ mọ̀.
Oh, má bínú, mo sùn lọ ni.
Ọ̀rọ̀ má bínú kan, Ọlámikọ̀sí. Question tí mò ń béèrè lọ́wọ́ ẹni kò dá mi lóhùn. Níbo ló wà ní àná tí mò ń pè ẹ́ tó gbé fóònù mi? Kí nìkan tó ń ṣe lọ́wọ́? Ìwọ ìtàlẹ́jọ́ wà, ibo ló sùn sí? Mo fẹ́ mọ̀ gangan. Má parọ́ fún mi o. Mo kò tó bá parọ́, màá mọ̀ pọ̀rọ̀ ló pa. So let me just know. Tell me the truth.
Má bínú, má bínú, má bínú, mo sùn lọ ni.
Ah ah.
Yeah.
Guy, o ò tí ready. Báwo ló ṣe ṣe báyìí náà?
Hello.
Ṣé wọ́n jẹ́ ká pẹ́ fún mi sí ilé ni?
Hello.
Àyà, ṣé kí àkójẹ́ ká máa lọ náà?
Jọ, ta ló ń bẹ sọ̀rọ̀ yẹn?
Lára àwọn colleagues mi tàjọ wá fún meeting yẹn ni.
So ìwọ gbé obìnrin sùn mọ́jú? Ìwọ gbé obìnrin sùn ní orí láyé gbóbìnrin sùn. Jọ, ta ni obìnrin yẹn? Ta ló lórí burúkú aṣẹ́wó tó gbé sùn mọ́jú? Kí ló ní tí mi ò ní? Kí ló wà lára tí ò sí lára mi? Kí ló ń bẹ́ẹ̀ ṣe tí mi ò lè bẹ́ẹ̀ ṣe? Mo fẹ́ mọ̀ gọ́gọ́, sọ fún mi. Who is that person?
Oyin, stop now, stop now, kí ló ṣe ẹ́? Ẹ́ wá ṣe báyìí. Obìnrin báwo?
Olórí burúkú ọmọ yẹn ni. Ìmọ̀dé olórí burúkú tó fẹ́ gba ọkọ ọmọ mi lọ́wọ́ yẹn ni àbí? Ó fẹ́ da ilé mi rú àbí? Ọlọ́dẹ máa da jí ẹ̀rú ni. Gbogbogbò jọ mi ò bẹ́ lẹ́jọ́. Mo kàn fẹ́ kó change coil sí fídíò. Mo fẹ́ rí gbogbo àwọn tó wà mẹ́rin pátápátá. Mo fẹ́ rí everybody. Lọ gbé sójú olórí burúkú ọmọ yẹn. Mo fẹ́ rí ojú ẹ̀ báyìí kankan. Mo fẹ́ rí. Mo ní kó change sí fídíò ṣùwọ́n ó kẹsà. Mo fẹ́ rí ẹ, mo fẹ́ máa wọ̀ ẹ́ báyìí. Ó yá, ó yá, change it. Mo wà ń bí.
Oyin, what's up? How are you? Èmi ni.
Oh, ìwọ ni àbí? So ìwọ ọmọ olórí burúkú yìí ni. Ó lè ní sóríire. Ìmàdé, ìwọ ló fẹ́ gbọ́ ọkọ mi mọ́ mi lọ́wọ́ àbí?
What is wrong with this woman?
Ṣé wàá tẹ̀ tún jà ni?
Ó ti pè mí látànà pé mi ò gbé I don't know. Jẹ́ kí n máa filẹ̀. Jẹ́ sáré fresh up máa. Wálẹ̀ ti pọ̀ jù, wálẹ̀ ti pọ̀ jù.
Ó yá, yá, jẹ́ kí n.
Ẹ máa ready sí i.
Ọlá, ó pa fóònù ẹ̀. Ha, mo dáràn. Ọlá, nítorí obìnrin olórí burúkú ọmọ aṣẹ́wó. Ọmọ aṣẹ́wó ló pa fóònù mi létí. Ha, mo dáràn. Ó tún tọ̀nà ẹ̀sìn fídíò pé kí n lè rí. Kí n lè rí pé wọ́n àtòbí iná jọ wà. Ah! Ayé mi bàjẹ́, kí ni mo fẹ́ ṣe, mo dáràn. Ayé mi ti bá mi, kí ni mo fẹ́ ṣe, mo dáràn. Mo bẹ tí kò tí mo létí.
Ta ni mo fẹ́ pè? Ah, báwo ṣe ní àwọn ọ̀rẹ́ mi kí níbi tó wá ń sin sí ẹlẹ́dàá mi o. Ah, títí lélẹ̀, títí lélẹ̀, ọ̀rẹ́ mi o. Bàbá yìí ti jí tì mí. Ah, bàbá yìí ti fídíò kí ni báyìí. Kí ni eré fún àtòbí náà jọ wà mẹ́mọ́jú? Ah, ayé mi bàjẹ́, kí ni mo fẹ́ ṣe? Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Mo fẹ́ lọ. Ah, ládàkùn.
Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi o? Ah, mo nílò àlàyé o.
Ọkọ mi, Omi ní gbogbo nǹkan tó sọ fún mi.
Màá mọ́ mi.
Omi ìpè Ọlámipọ̀sí gbé obìnrin mi sùn ní Àbújá tó wà yẹn.
Bẹ́ẹ̀ ni o, obìnrin sùn o.
Ó mà láyà o. Kí ló tún fẹ́ tó lóun ò ṣe fún un? Kí táwọn ọkùnrin ìforí gbálẹ̀ náà? Kí ló ṣe wọ́n pàápàá?
Àdúrà mọ́ mi, ẹ̀wọ̀n mi ò mọ nǹkan tí ọlá mi fẹ́ tí ò sí lára mi. Mi mọ nǹkan tí ó ń wá lára obìnrin mi tí ò sí ní ara mi. Gbogbo nǹkan tó bá fẹ́ ni máa ń ṣe fún mi. Wàá mọ orí tó ń ṣe báyìí fún mi. Ẹ wo mi náà.
Ṣé mi ò sọ bẹ́ẹ̀? Ṣé mi ò wí fún ẹ? Níjọ́ tọmọkùnrin yẹn ti wálé wa tó ti ń rẹ́rìn sínú, mo sì mọ̀ wípé oníṣùnà ló máa yà. Wo, wọ́n kọ ṣùnà síwájú orí ẹ̀ báyìí ni. Àbúrò ẹ̀ òfin láyè kì í sọ̀rọ̀. Bó ṣe ń gbọ̀n wájú ló ń gbọ̀n sẹ́yìn ló sọ yẹ́yẹ́yẹ́yẹ́ o, mọ́ wọn ò lè ṣe yẹn bẹ́ẹ̀. Ṣé yẹn dáadáa wà ní báyìí?
Ṣé ti ń gbọ́?
Ṣé pé lórí burúkú èèyàn lélẹ̀? Ṣé pé lè ti forí gbálẹ̀?
Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ wo kò tí ń gbèjè ti sún mi, I'm tired. In fact, orí ti ń fọ́ mi. Ọ̀rọ̀ ti rú mi, gbogbo ẹ̀dùn ló ń dùn mí mo jẹ́ wá. Ṣé tí wọ́n mọ̀ kó tó ṣe wá fọ́ níjù ní pé mo ti ń pe ọlá títí tí màmí ọlá ò gbé kọ́ mi.
Irọ́ ni.
Ìgbà tó ṣe tún máa wá jàjà gbé báyìí, ó jẹ́ pé mi pé, "Hello, I'm in a meeting, I'll call you back."
Nǹkan ti ṣe mí o. Ọmọkùnrin ti forí gbálẹ̀. Ariwo mi rèé o, iná ìṣìṣẹ́ òkì ń jó ní láìmejì ni mo gbọ́ o. Ó ti fẹ́ máa jó mi báyìí. Ó dà, ìgbà wo ló máa padà wọnú ilé?
Nǹkan ti ń ṣe.
Ìgbà wo ló máa dé?
Ọlọ́la. Ọlọ́la ló máa dé bẹ́ẹ̀.
Mo ní kí wọ́n á check tẹ́tẹ́lẹ̀ ni. Mo bá mi ò check mọ́. Mo máa jókòó de tó máa fi wọnú ìwà bá mi. Wo kò sẹ́kún lọ́wọ́ ẹ̀. Òun lọ́wọ́ ẹ̀, má sunkún. Wọ́n má sunkún. Sọnù lé. Má sunkún o.
Mi ọkàn mi, wọ́n ló ní tèmi, má ṣe gbọ́, gbọ́ ti anybody. Ìfẹ́ rẹ ló ń pa mí bí ọtí o.
Babe. Babe, what's up? Sure, okay.
Don't touch me, please. Ola, come back here. Ola, come back here. Where do you think you are going? Answer me. Mo ní mo lọ lọ. Òde ìsìn, owó fẹ́ lògbójú wọlé. Ó lọ sí anywhere. Ṣùgbọ́n mi.
Oyin, kí ló fẹ́? Kí ni problem ẹ?
Ìwọ gangan ni problem mi. Ìwọ gangan ni problem mi. Ìwọ ni ìṣòro kan ṣoṣo tí mo ní. Kí ló lọ ṣe ní Abuja? Mo fẹ́ mọ̀. Obìnrin wo ló gbé sùn l'Abuja? I want to know. Tell me the truth.
Oyin, I've told you this times without number that I will never cheat on you. How else do you want me to explain that to you?
You never cheat on me. Ọlá. Ọlá mi pọ̀ sí. Bọ̀ ó ń kó àwọn obìnrin olórí burúkú káàkiri. Oríṣiríṣi obìnrin ló ń kó. Wo ojú ẹ̀ tí mò ń wò yìí, ṣìnà ló kún bẹ́ẹ̀. In fact, gbogbo ara rẹ̀ pátápátá, ṣìnà ni mò ń wò bẹ́ẹ̀ pátápátá. Nǹkan tó lọ ṣe ní Àbújá, mo fẹ́ mọ̀. So now tell me, or else ìbílẹ̀ ni ó máa gbóná mímì àti ẹ̀.
Oyin, I'm tired. I'm not ready for the stress at all.
Èmi dẹ̀ ready. Èmi ready láti bẹ̀rẹ̀ fa wàhálà. Nǹkan tí mo béèrè ni kò dá mi lóhùn. Question tí mo béèrè ni kò dá mi lóhùn.
Ọlatiwa, this is not my wife. Oyin tèmi fẹ́ kọ́ leléyìí. Oyin tèmi. Oníwà pẹ̀lẹ́ ni. Oníwà tútù bí àdàbà. Wọ́n ti pààrọ̀ yín mọ́ mi lọ́wọ́.
Ee, wo bí má gbé wá fún mi, má fi mi mú mọ́ jẹ. Question tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni kò dá mi lóhùn. Mo ní kí ni nǹkan tó ń ṣe ní Àbújá? Wo Ọlámipọ̀sí, àṣírí ẹ̀ ti tú. Ṣé o pé mi ò mọ̀ pé wà tí ọmọ olórí burúkú màdé yẹn ń fẹ́ra yín ni? Mo mọ dáadáa, wọn sọ fún mi, mo ká yín méjèèjì báyìí ni. Mo ká yín ni ẹ̀yin méjèèjì tẹ́ fẹ́ra yín. Ọlámipọ̀sí, ha, mo ń wá èṣù. Èṣù tó ń wá ẹ̀ gọ̀gọ̀ tó fẹ́ kó jókòó tí ẹ̀ gan, á jókòó tí ẹnu lé.
But Oyin, jẹ́ kí n fẹ́ bí ẹ́ question kan. Gbogbo àwọn obìnrin tó ní pé mò ń kó wọn ṣe gbogbo ẹ̀, kí ló fún ẹ ní impression pé èmi àti wọn date?
Mọ́mọ́ ni, ó ní mò ń wò lójú ẹ̀, Ṣìnà wà ní gbogbo ojú ẹ ni. Mo mọ̀ pé ó ṣe ṣìnà. Má bá mi sọ pé ẹ báwo ṣe mọ̀ pé kíníkan kíníkan. Mo mọ everything. Kò lọ́dọ̀ sọ fún mi. Ikú tó tẹ̀lé mú ẹ tó stoop so low láti máa fẹ́ wọn máa dé olórí tó wà lọ́fíìsì ẹ̀ yẹn. Kí ló lè ṣe? Kò sẹ́ni tó lè fẹ́, o ti di ajá. Ajá ìgboro ní ẹ̀jọ́. Kó jẹ́ kí n gbọ́rọ̀. Ní kí ló fẹ́ mi ní pressure pé ìwọ ṣe ṣìnà? Mi ò rí ní àbójú mi fún àwọn orò pé tí mi di. Mi ò mọ everything. Kò tí mo bèrè ọ̀rẹ́ ni kò dá mi lóhùn. Kò tó ṣe l'Ábùjá, mo fẹ́ mọ everything. Explain gbogbo ẹ̀, má dẹ̀ parọ́. Gbogbo tó bá yẹn parọ́, màmá òun kò ń parọ́. Sọ everything mo fẹ́ mọ̀.
Oyin. Oyin.
Mo ń gbọ́ ẹ.
Wàhálà tó ń try láti fà lẹ́sẹ̀ yìí, èmi ò ní strength fún. Mi ò ráyè ìjọ̀gbọ̀n. I'm tired and I need to rest.
Kò sí nǹkan tó jọ. Tí o bá dá mi lóhùn kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀, o ò lè rest lọ anywhere.
Kúrò wájú mi.
Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi?
Ọlá, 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 Ọlá mi gbọ́ sí. Go back here. Ọlá mi gbọ́ sí.
Mo gbà lọ́wọ́ ìyàwó.
Wo èso ẹ̀kọ́ kókó olúwa bá ìgbélé ni. Lẹ́ni mi ò ní gbà, wàá sọ tó lọ ṣe fún mi l'Àbújá. Ṣùgbọ́n.
Ah, mo nílò àlàyé o.
Ẹ káàárọ̀ ma.
Ẹ ǹlẹ́ o, àpò ajá. Wọ́n sọ pé mo wá délé yín lánàá. Àbí wọ́n sọ fẹ́ pé mo sọ pé tó bá sí ń délé ni kò wá yọjú sí mi?
Ilẹ̀ ti ṣú kí n tó délé lánàá, so kò sí bí mo ṣe fẹ́ wá bá yín mọ́ time yẹn.
Ṣé ń gbọ́? Ṣé o mọ̀ pé proud pẹ̀lú nǹkan tó sọ yẹn? Ìyá ìyàwó ẹ̀ sọ wípé kó fojú kan òun, ó ló pẹ́ délé. Ìgbà tó wá pẹ́ délé yẹn, ó wà ní fóònù lọ́wọ́ tó lè fi pè é pé mọ́mí o, máa yọjú sí yín láàárọ̀ ọ̀la o. Ìyẹn tún difficult fún ẹ láti ṣe.
Ẹ má bínú ma, actually, mo fi pé ẹ máa ti sùn, then ó rẹ̀ mí gan lánàá gbà tí màá délé.
Kò gbọ́dọ̀ má rẹ̀ yín. Iṣẹ́ tẹ́ ṣe yẹn pọ̀ ju kó má rẹ̀ yín lọ. Gbogbo tó pa l'Àbújá pátápátá náà ṣàlàyé fún mi. Ìwọ travel ọjọ́ kan, odidi ọjọ́ kan, ó dẹ̀ bá gbogbo àwọn obìnrin tó wà nílé iṣẹ́ yín, ó dẹ̀ bá yẹ wọn jẹ́ kílẹ̀ tó mọ́. Kí ló dé? Ìwọ ni kí ni? Ṣé mo parọ́ ọmọ ẹ̀yin? Ọmọ mi pè ẹ́ títí títí, o ò gbé kọ́ọ̀lù. O ò jẹ́ kọ́mọ ọlọ́mọ sùn mọ́júmọ́ bó ṣe káyà sókèrè, ṣó fẹ́ pọ̀ ọmọ fún mi ni? Ṣé wọ́n fi ṣe wọ́n fobìnrin ṣe ẹ ni? Ètò wà lẹ́yìn ò tí ì tẹ́ lọ́rùn. Àbí wọ́n fúnra ẹ̀kọ́ lórí tó lówó ẹ̀? Kò wá tẹ́ lọ́rùn mọ́. Ó wá tún ní guts nígbà tí olórí burúkú tó gbé sùn máa gbé kọ́ọ̀lù ìyàwó títí ẹ, ẹ tún pè fídíò kọ̀ kọ́mọ máa rí. Ṣó fẹ́ pọ̀ ọmọ fún mi ni? Ṣé ò lè gba awẹ́ tó bá jẹ́wọ́?
Mọ́mì, kò sí nǹkan tó jọ ọgbọ́n nǹkan tẹ́ ń sọ yẹn. Mi ò gbé obìnrin kankan sùn, obìnrin kankan ò gbé call ìyàwó mi.
Mo ń parọ́?
Mi ò sọ pé ẹ̀ ń parọ́, but Mommy, I can explain what happened to you. Kò sẹ́ni obìnrin kankan tó gbé call mi. Mo gbàgbé sùn lọ or some, I was tipsy, I was drunk and Mommy, kò ṣá, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn ṣá, kò rí bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ jọ̀ọ́, báwo ló ṣe wá rí? O lè mọ nǹkan tó máa sọ mọ́. Torí ẹnu òkúrò kì í ṣẹ̀jẹ̀. O ò mọ ọ̀rọ̀ tó fẹ́ gbé kalẹ̀. Tó bá gbé lámbà fún ìyàwó ẹni dé, o ò lè parọ́ fẹ́mi o. Torí mo mọ̀ jù yín lọ, mo dẹ̀ rí jù yín lọ. Ẹ̀bẹ̀ kan péré ni mo fẹ́ bẹ̀. Ṣàánú mi. Mi ò bí ọmọbìnrin méjì lọ ní gbèsè ayé mi. Má pa ayọ̀ kan mọ́ mi lọ́wọ́. Má pa ọmọ mi lọ́wọ́. Òun fún ẹ̀ ló mú ẹ wálé pé kó wá sí kẹta wá nulẹ̀. Wọn ò mú ẹ wá sílé láti wá pa mí àbí láti pa ọmọ fún mi. Láti ìgbà tó ti travel ọmọ mi ò ti nísinmi. Tó o fi padà wọnú ilé lọ́mọ mi òkè tó yẹ máa jẹ́ kí BP ẹ̀ báyìí ó sì máa háì gan. Má pa ọmọ fún mi o. Ṣàánú mi torí Ọlọ́run. Má pa ọmọ fún mi. Àwọn òbí ẹ̀ ò ní fojú sunkún. Má jẹ́ kí èmi náà fojú sunkún ọmọ mi. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín. Ó tún gbọ́.
Ẹ ṣé ma.
Ẹ bẹ̀rẹ̀ yín o.
Mo ti ń lọ síbi iṣẹ́ ma because mo late.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ ẹ tó wá lọ, bá mi pe Oyin kò ní wípé kó má bínú kọ́kàn rẹ̀ lè balẹ̀. Ó ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Mọ́mì, mo filẹ̀ ń lé kí n tó kúrò láàárọ̀ yìí ni, èmi àti ọ̀rẹ́ ní problem kankan.
Sórí ipò proud lóòótọ́. Ó tún gbé mi ní àyàwó ẹ̀, ó tún gbọ́ mi lẹ́nu.
Mi ò gbóyún lẹ́nu.
Ìyẹn ṣe wá difficult fún ẹ láti ṣe. Kó kàn sọ pé olólùfẹ́ mi o, I'm sorry o, ó difficult fún ẹ láti ṣe àbí?
Hello, sweet. Mo wà lọ́dọ̀ mọ́mì. So wọ́n sọ pé kí I'm sorry. I just want to apologize to you for everything.
I'm sorry. I'm sorry.
Can I talk to my daughter, please? Ọkọ mi Àṣàkẹ́, má bínú, má bínú sí. Ìwọ ni kò fi ẹ lọ́kàn balẹ̀ o. Má jẹ́ kẹ́ni kankan kó ẹ láyà sókè. Ṣó ti gbọ́ ọkọ mi? Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tó bá tún ti ṣe bẹ́ẹ̀, ìwọ ṣáà sọ report ẹ̀ fún mi. Ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó dà. Ó dàn fún má sì cut. Ó gbàgbé láì kan tó yẹ kó sọ fún ẹ. Ó yẹ kó rántí sọ fún ẹ pé ò nífẹ̀ẹ́, I love you, my wife. Ó dàn fún. Ẹ gbà.
Hello, sweet. I love you.
Wọ́n tún wá romantic.
Bye, máa rí ẹ later. Bye.
Àṣẹ máa kọ́ wọn ní nǹkan.
What do I call this in the name of love? Somebody talk to me before I play it wrong. Before I play it wrong. Oh, yeah, I love you, baby. Why don't you treat me like a baby that I am in your hands? Think of the days we put together where nobody sees us but the Father. Tí wọ́n kò bẹ̀rù mọ́.
Ah, ah. Imade, again.
Kí ni kí n ṣe o?
Pick me up at the bus stop. We are running late.
Don't wanna act it wrong. Don't wanna do it wrong.
Hey, what's up?
Ọkọ mi, báwo ló dìde tó tẹ̀ jẹ́ kí n mọ̀ kó ti jí?
Oh. Mi fẹ́ disturb ẹ. Jẹ́ n sáré ṣe tí ìsàlẹ̀ kí n tó get ready láti lọ.
No, má ti ṣe tí, àjọ máa ṣe tí náà ni.
Kí ni?
Ah, èwo ní ilé tó kó sílẹ̀ yìí? Ibo ló ń lọ lẹ́ni Thursday?
Ah, but mo sọ fẹ́ pé mo ní meeting lẹ́yìn pẹ̀lú client wa kan lọ́fíìsì.
Meeting?
Kí ló ṣẹlẹ̀?
And then ẹni ní Thursday, kí ló tó wá fẹ́ wọ native lọ?
Oh, man yẹn he's a culture oriented man. Tó bá fẹ́ gbádùn ẹ̀, tó bá fẹ́ tètè jẹ́ kó dá ẹ lóhùn, wọ́n ṣáà ti wọ native. Anything African, he appreciates it a lot.
So, máa ẹ̀ ló ní kẹ́ wọ native wá?
Ah ah, kò ń ṣòun ló ní ká wọ native o. Àwa kàn fi pé tá a bá múra bẹ́ẹ̀, ó máa jẹ́ ká ní more audience from him. So that's it.
Eh. Ó dẹ̀ lọ bẹ̀ báyìí báyìí.
Ah, of course. Ẹ sáré ṣe tí ń sáré.
Wait, no. Má ti ṣe tí, a jọ máa lọ mú tí yẹn náà ni. But just wait, okay? Babe. Ah. Ah. Ah, man. Ọkọ mi, kí ló wá fẹ́ jẹ láàárọ̀ báyìí kí n bẹ prepare?
I think I'll be fine with the tea.
Ah, you can't be fine. Àfi kó fi nǹkan sínú o. Mọ̀ pé mi ní láì kó gbé inú fífò lọ síbi iṣẹ́. Oh yeah. Pẹ̀lú ọkọ mi. Má pẹ́ o.
Mi ò ní pẹ́. Ó lè dáná.
Rárá o. Mi ní kó má dà. Bọ́ mo pé wọ́n jẹ́ mi nìkan nílé báyìí kí wọ́n wá comfortable. But má jẹ́ kí ilẹ̀ ṣojú kó tó dé.
Ilẹ̀ ò ní ṣojú.
Okay.
Don't miss me too much.
I will.
All right, darling.
All right, baby.
All right, take care. I'll miss.
Ọlá mi pọ̀ sí i. Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi? Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi o? Ah, mo nílò àlàyé o.
Bye.
Máṣu mọ́tò yìí kò wá tó bá òun yàwó. Àbí wà á kúkú fún kiri mi ní pásíwọ́ọ̀dù yàwó.
Hello. Ẹ jọ̀ọ́, ṣé taxi driver nìyẹn? Yes, èmi ni mo order ride nsìn. Ibo gangan lẹ wà? Oh, ẹ ti wà ní street mi. Ok, ẹ máa bọ̀, máa join yín tá nsìn. Ṣé gbọ́? All right.
What do I call this in the name of love? Somebody talk to me before I play it wrong. Before I play it wrong. Oh yeah, I love you, baby. Why don't you treat me like a baby? That I am in your hands. Think of the days we put together where nobody sees us but the Father. Tí wọ́n kò bẹ̀rù mọ́. Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Don't wanna act it wrong. Don't wanna do it wrong.
Sí wàhálà. Hey! Ọlá gbé obìnrin. Ọlá gbé obìnrin sínú mọ́tò. Ah! Lẹ́ni mi ò ní gbà. Kò sí wàhálà. O ti ń ṣe ọjọ́ tipẹ́. Ẹni gangan làṣírí ẹ̀ máa tú.
Ẹ sá ṣe sùúrù ṣe.
Hey, ṣe ti ní mọ́tò olólọ yẹn?
Mo ti ní ọkọ.
Olólọ yẹn. Ẹ tẹ̀lé.
Mi gbọ́dọ̀ sáré jù. Tó bá fi rí yín.
Ok. Díẹ̀ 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 díẹ̀. Ibi tí wọ́n fẹ́ wọlé sílẹ̀ láti mọ̀ wọ́n síbẹ̀ ni. Ibikíbi tí Ọlá bá ń lọ, ẹ̀yin náà slow pẹ̀lú ẹ̀. Ẹ slow pẹ̀lú ẹ̀. Ha! Ẹ make sure pé ẹ tẹ̀lé. Ibikíbi tó bá lọ àti wàdí bẹ́ẹ̀ lẹ́nu ni. Ah! Ọlá, you cheating on me. Ọlá ń fìyà jẹ mí, ó fìyà jẹ lẹ́dàá mi. Ah! Ẹ jọ̀ọ́, kí ló wà lára mi tí ó ah! Dárò. Kí ló wà lára obìnrin tó ń tẹ̀lé tí ò sí lára mi? Ọlá gbé obìnrin, mo fi ojú mi rí báyìí, ó gbé obìnrin. Ah! Ọ̀nkú, ẹ fast, ẹ fast, ẹ fast, ẹ má jẹ́ kó lọ́mọ yín lọ́wọ́, ẹ má jẹ́ kó lọ́mọ yín lọ́wọ́, ẹ máa ṣọ́ o. Olúwa ṣàánú mi, ṣàánú mi, má jẹ́ ṣọkọ fẹ́.
Ah, oh God. Ìgbọ́n mi sọ pé oúnjẹ máa ready náà, ibi tí ń pa èmi o.
Ẹ kò ní pẹ́ ready, àbí? Ṣé oúnjẹ yẹn ò ní pẹ́ ready? Thank you.
Yeah, I want water.
No, ah, ṣe kò ní o fẹ́ mu ṣúgà tẹ́lẹ̀?
Ó yá, ṣáà mú wa bẹ́ẹ̀. Thank you. No, don't worry. Take care of it.
Ah, man.
Ó ti rí ẹbí.
Ẹ̀rọ mi bí wọ́n pa mí bẹ́ẹ̀ kí mo tiẹ̀ jẹun ni.
Ó pa èmi gan.
Ó mi need cup yẹn.
Hello. Ọlá. Oh, ó wà surprise pé orí mi àbí? Dá mi lóhùn. Mo ń sọ náà lónìí Thursday tó kó sí native tó ń pariwo pé ẹ ìwọ ní láti lọ attend sí business kan o, ìwọ ní kíní kan kíní kan o, mo mọ̀ pé kankan ṣẹlẹ̀. Ara ń fún mi pé kankan ṣẹlẹ̀. Torí ẹ̀ mo ṣe pé kí n tẹ̀lé ẹ, mo gbé ká tẹ̀lé ẹ ni. Wo bó ṣe ń lọ, bó ṣe dúró, tó gbówó nìkan lọ́nà, tẹ̀ tó tẹ̀lé ayé lọ, tẹ̀ ṣe everything, mo ń tẹ̀lé ẹ bọ̀ ni. So ẹ wá sí hotel. Lẹ́ni Thursday ọjọ́ iṣẹ́, mo fi wá bá obìnrin láti ṣe pẹ̀lú hotel. Ọlá!
Can you just shut up?
I don't care.
Ó tẹ̀lé mi.
Don't even shout on me.
Wait, listen, listen. Ó tẹ̀lé mi, ó gbé cab tẹ̀lé mi. For what?
Mo tẹ̀lé ẹni tó rò pé wá ṣe òṣì àti ṣìnà bí ni. Torí pé mo gbé dàbí wá ṣe ń bẹ̀.
Èmi wá ṣe ìranù.
Bẹ́ẹ̀ ni mo sọ.
What is your problem?
Olùṣe onírànú.
What is your problem? The one is Ọkọ embarrass mi káàkiri.
Ìwọ ọgbẹ́ ni problem.
Oyin! Oyin, calm down now. Don't be like this with your husband. This is not nice now.
Iṣẹ́ ni wọ́n ṣe bí báyìí náà. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Olórí burúkú ni ẹni. Aṣẹ́wó ọgbọ̀n.
Come on, stop. Jẹ́ kó rí ẹ pé. Jẹ́ kó rí ẹ pé. Jẹ́ kó rí ẹ pé. Mo sọ fún ẹ.
Ọlá.
Mo sọ fún ẹ. Can you stop this nonsense you're doing? Can you stop?
Olórí burúkú ni ẹni. Kò lè ní dà fún ẹ. Kò lè ní dà fún ẹ.
Sori kò Can you stop this?
Olórí burúkú.
Can you stop?
Yeah! What? What? Mo máa pa ẹjọ́ yìí. Bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Aṣẹ́wó!
This is over between us.
Look me.
This is over between us. Come on. I regret the day. I regret the day I set my eyes on you.
Don't say it.
I will say it.
Don't say it.
I will say it.
Don't say it.
I will say it.
Aṣẹ́wó.
I regret the day. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Torí ọlọ́ṣọ́ náà burúkú. Gbọ́kọ̀gbọ́kọ̀ ọ̀lẹ̀. Tọkọ mi lẹ́rù sílẹ̀. Sẹ́yìn fún wọn fà. Ó ní kú rẹ̀. Olórí burúkú.
Oyin.
Say, you are mine forever.
I am not.
You are mine.
I am not.
You going nowhere.
I am not yours.
You going nowhere.
I'm tired of you.
You are mine.
I am tired of you.
You are tired. Oh, you can't.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Inú mi dùn bóyá ṣe fún ìmàdí gangan fún rẹ̀. Tó ń pé ní gbogbo ìgbà òun ló máa support ẹ̀. Ẹ obìnrin ni, gbogbo obìnrin náà ló máa ń jowú. Ó ń safeguard ọkọ ẹ̀ ni, ṣèbúdẹ̀ ti safeguard ọkọ ẹ̀ dé ọ̀dọ̀ òun gangan fún rẹ̀ ń sìn bí ó ṣáà ti jà.
Ọ̀rẹ́ wí sori, ó safeguard ọkọ ẹ̀, kò safeguard ọkọ ẹ̀. Ọlámipọ̀sílẹ̀ máa ní ìdàtí bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ dáadáa. Ṣé o mọ̀ kó ti ṣe sọ́jọ́ iwájú, ó ti ṣe sọ́jọ́ ẹ̀yìn lọ́dọ̀ tiwọ́ báyìí. Kó má lọ ṣe dọ́dọ̀ ìyàwó tèmi o. Mò ń sọ fún ẹ ń sìn ni kí adití ba lè gbọ́ràn báyìí, òun la ṣe ń sọ ní ìṣojú ọmọ ẹ̀. Kó má lọ ṣe dọ́dọ̀ ìyàwó tèmi, ibo ni mò ń fẹ́ o. Gbogbo jowú jowú jowú, tó bá lọ ṣe dọ́dọ̀ ìyàwó tèmi, ìyàwó tèmi máa nà tó, ó máa nà tó máa tán sílẹ̀ báyìí ni, tí ò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Kí ló ń gbé tó ń gbin náà? Mélòó la rẹ̀ lórí kí ni kí là ń gbé tá à ń fà tó yẹ pé ní small tí bá ti máa jowú, ẹ bá mi sọ fún.
Ọ̀rẹ́, on a serious note, ó jọ kó wá nǹkan ṣe sọ̀rọ̀ ìyàwó ẹ̀. Mo dẹ̀ máa advice ẹ wípé kó divorce ẹ, because kò bá pa ẹ́, ó máa pààyàn sí ẹ lọ́rùn. Ẹ ṣáà sì lọ́mọ débi nǹkan máa fọmọ kan táyẹ̀ dáhùn pé ẹ we have a kiss together, kìnìkan kìnìkan kìnìkan. Ronú sọ̀rọ̀ ara ẹ o.
Ọ̀bẹ gọmọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti padà ṣe nǹkan tó fẹ́ ṣe. Àwọn Yorùbá náà lọ bọ̀ tó sọ pé tá a bá fọwọ́ tún bọ́mọ wí, á fi tòsí fámọ́ra. Ìyẹn ò mean pé kó divorce ìyàwó ẹ̀ náà. Gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe yìí náà, ó sì lè control ẹ̀, ó sì lè handle ẹ̀. Ìyẹn tó bá jọ́kùnrin gangan tó mọ nǹkan tó ń ṣe. Marriage òun àti ìyàwó ẹ̀ ṣe ẹ̀ lè, and I feel that there is a way táwọn méjèèjì lè work around marriage wọn. The best thing I will advise you to do is the fact that okay, pé ìyá ìyàwó ẹ̀ kó dẹ̀ pé bàbá ìyàwó ẹ̀ náà, kó bá wọn sọ̀rọ̀, kó jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀. Mo dẹ̀ feel pé wọ́n á lè bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀. Ó yẹ kẹ́nu wọn ká ìyàwó ẹ̀ náà. Mo dẹ̀ feel pé everything máa wà okay. Mo dẹ̀ mọ̀ pé tó bá ṣe yẹn, changes máa wà nínú ilé ẹ̀.
Ṣé nǹkan tí wọ́n fẹ́ advice ẹ̀ nìyẹn?
Yeah.
Báyìí pọ̀ ló wà ní situation yẹn, nǹkan tó máa ṣe nìyẹn. O sure deep down tí mo mú ẹ.
Ah ah. Kí ni mo wá fẹ́ ṣe? Ṣe báwọn òbí ẹ̀, àwọn ọlọ́bì náà.
Can you guys just stop? Nǹkan tó ń dùn mí lẹ fi ń ṣeré báyìí. Ẹ wá ń gba ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ní gbàgbá ọtí, wọ́n ń gbá mi sọ́tún, wọ́n ń gbá mi sósì. Kí ló fa ọgbọ́n yẹn náà?
Àfi ẹ ṣeré náà.
Can you put yourself in my shoes?
I am. At the moment I am.
Àbí tó ń sọ̀rọ̀ divorce, ṣé divorce ló easy bẹ́ẹ̀ yẹn ni? Wọ́n tún ní kí n lọ bá ìyàwó mi. Ìyàwó mi of all people. Kò lè yé yín, Ọlọ́run. Kò lè yé yín.
Kò lè yé wa yẹn gangan la fi ń advice ẹ.
No, No, listen, listen, òun ló mọ nǹkan tó ń sọ. Òun ló mọ ibi tí bàtà ti ń tà òun lábẹ́ ẹsẹ̀. Ní situation tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ kò lè gbọ́ràn sáwọn òbí ẹ̀ lẹ́nu. Ọ̀rẹ́, òbí báyìí, èmi tún lọ́gbọ̀n kan tá a máa dá.
Uncle Ọlá, mo fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Wọn ò kúkú ní bẹ̀yìn lẹ́bẹ̀ òṣì. Ẹ ṣáà dáríjì sister mi. Mo understand gbogbo emotional stress tẹ́ ń go through, but ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bó dẹ̀ ṣe wà yẹn, kó lápọ̀n o. Kó lẹ́mìí gbogbo nǹkan tó ń ṣe yẹn o. Ẹ̀yin náà ẹ mọ̀rọ̀ àwa obìnrin. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó ti sú mi.
I know.
Your sister wants to kill me. Mo yín fẹ́ pa mí. Kí ló fẹ́ kí n ṣe fóun? Kí ni nǹkan tó tún kù tó fẹ́ kí n ṣe fóun? Gbogbo nǹkan tí ọkọ ń ṣe fún aya ni mò ń ṣe fún. I take care of her, I do everything. Mi ò ń stress ẹ̀. But she keeps stressing me emotionally. Eh? Torture yẹn ti pọ̀ jù now. Every time now, máa bí mi ṣe pé kí ló ṣe mí, kí ló ṣe mí? Because I'm not always happy. It's telling on my productivity at work.
I can imagine. Ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ti sú mi, Ọlọ́run, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi. I don't know why my wife will always think I'm committing adultery. Ṣé kí n máa kó obìnrin kiri ló kàn mí kú báyìí ni? Ẹ́ ẹ́ tí bá mú gbá pò mọ́ mo fẹ́ tí bá bá àwọn colleagues mi sọ̀rọ̀ lásán máa gbọ́ ni pé mò ń fẹ́ wọn. Mi ò róbìnrin rí ni. She's beautiful, she's got everything a man wants in a woman. Kí mo wá káàkiri? Ẹ́.
Mummy gan tún help situation tí bá lọ fẹjọ́ máa gbè lẹ́yìn ẹni gbè lẹ́yìn all the time. I'm tired. I'm tired.
Bóyá mummy kan dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ wájú yín ni o. Ṣẹ́rí, the last time tí mummy ṣì bá wọn sọ̀rọ̀, ìgbájú báyìí ló fi reset wọn. I'm telling you, mummy máa ń bá wọn sọ̀rọ̀ dáadáa lójú mi. Ṣé wọn délé sọ fún yín ni?
No, kò sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ah, wọn ò ní délé sọ. Ẹ̀yin náà ẹ mọ̀ pé mummy wọn ò gba nonsense. Mummy bá wọn sọ̀rọ̀ lójú méjèèjì. Ah, àmọ́ ẹ má bínú. Ṣé bí mo ṣe ń lọ yìí, ọ̀dọ̀ mummy ni mo ń lọ straight. Tí màá tún lọ sọ fún wọn yìí pé ọ̀rọ̀ tó bá wọn sọ kò tí tó, kó continue láti máa bá wọn sọ kó lè gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má bínú. Wọn ò ní bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ òṣì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Kí n fẹ́ lọ lé kẹ́rù máa bà mí láti lọ báyàwó mi nínú ilé.
I know I
Èmi múnú ẹ̀dùn, mò ń ṣe gbogbo ẹ̀fọ́, ìwọ ń bá ẹ̀mí inú jẹ́. Wàá máa ṣọ́ mi lọ́wọ́, ṣọ́ mi lẹ́sẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló ti lé dànù.
Ha!
Yes. Anyway, ó ṣé gan, mo really appreciate time ẹ, ṣùgbọ́n ó ṣé gan. Mo drink ẹ.
You're welcome. Ẹ má jẹ́ mọ́.
Drink ẹ, èmi náà máa mú tèmi, just take your drink. Ó ṣé gan. Okay.
Ẹ kí ni mo gbọ́ tó sọ?
Mummy.
Ọlámipọ̀ fẹ́ divorce ọmọ ti tèmi.
Nǹkan tó sọ fún mi.
Wọn ò bí aláya ẹ̀dá. Bàbá ẹ̀ kò tó bẹ́ẹ̀, wọn ò bí dáa kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fọmọ ti tèmi. Ọmọ tèmi lẹ́nu káfíńtà ló fẹ́ divorce. Níbo ló ti ṣe wẹ̀? Á lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Mummy, kò yé mi.
Kí ni òye?
Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú àǹtí mi yìí ṣó dá bẹ́ẹ̀ ni? Èèyàn ń hùwà tí ò dá lé ọkọ ẹ̀. Ẹ dẹ̀ tún sọ wípé kó má divorce ẹ̀ for what reason?
Ẹ gbà mí, ìwà wo lẹ́gbẹ́ ẹ̀ wù tí ò dá? Ìwà wo làǹtí ẹ̀ wù nílé ọkọ ẹ̀ tí ò dá? Ṣé ìwà gidi lọkọ ẹ̀ wù yẹn? Kó má fọmọ mi lọ́kàn balẹ̀.
Ó ní bọ̀dá oníbọ̀dá lára, tó bá jẹ́gbọ́n tèmi náà, ẹ jẹ́ ká consider wọn náà, mummy.
Ṣé ọlá pọ̀ sí òní ọmọ mi lára? Ṣé kò ní oyin lára? Ṣé bọ́mọkùnrin gẹ́ alálùbáríkà ṣe ń wà lòun ṣe ń hùwà yẹn? Kó máa Kẹ́mi ọmọ sókè ní gbogbo ìgbà, kó máa fi lọ́kàn balẹ̀. Ṣé wọ́n ọkọ tí wọ́n fẹ́ ń gbèsè ayé tiẹ̀ nìyẹn?
Mummy, bọ́dá yẹn fún wọn peace, ẹ má jẹ́ ká parọ́. Àǹtí mi lọ níjọ̀gbọ̀n. Mummy, ẹ má ṣe báyìí. Ẹ má ṣe báyìí, mummy, kò dáa. Nǹkan tó yẹ kẹ́ máa sọ ń sìn ni pé báwo la ṣe máa bẹ bọ̀dá ọlá, báwo la ṣe máa bẹ ṣe kinní kan, bá ṣe máa ṣe tó máa níyànjú tó ní divorce ara wọn.
Tó máa fi rí ìjókòó tí òfin ní lọ́mọ tèmi já, ó ṣe jẹ́ kó dán owó ẹ̀ wò.
Yes.
Ó ṣe jẹ́ kó dán wò náà, kó tiẹ̀ make move pé òun fẹ́ lọ́mọ mi kúrò nílé yẹn. Ah, ẹjọ́ wèrè gan ni mò ń sọ yìí. Ooo, ó wọ mẹ́rin kan dún nínú mọ́tò yìí.
Mummy, mi ì gbọ́ nǹkan tá à ń sọ ni kẹ́ jẹ́ ká sọ.
Ṣòtìrì ṣòtìrì, ó gbọ́ níbi ọwọ́ ẹ̀yìn yẹn.
Ẹ jẹ́ n pay attention.
Páàkì kò check ẹ̀. Àbí kí ló wá lè máa mọ́tò lè máa dún nírú táìmù yìí náà báyìí? Ẹ́
Òun náà ní fẹ́ pa. Pé a máa gbọ́.
ìjà lọ wò, sọ̀kalẹ̀ kó lọ wò ó ni. Ó bá sọ̀kalẹ̀, ó lè mọ nǹkan tó ṣe.
Mi ò rò pé nǹkan ń ṣe mọ́tò yìí.
Ìwọ ò rò bẹ́ẹ̀.
Mi ì gbọ́ nǹkan kan, àbẹ́tí mi nì.
Wọ́n lọ wẹ̀ nìyẹn.
Kí ni mo fẹ́ wò lẹ́yìn? Bọ́nẹ̀tì ni kẹ́ bá mi ṣí, mummy.
Mo fẹ́ kí pọ̀ sí yẹn ni kó lọ bá.
Mummy, ẹ bá mi ṣí bọ́nẹ̀tì.
Pọ̀ sí yẹn ni kó lọ bá kó gbé ẹ lọlé.
Mummy!
Pọ̀ sí ni kó lọ bá. Ṣolóò lọ́rọ̀ ọ̀gbọ́n ni ọmọ àlè. Bẹ́ẹ̀ mi mo bí ẹni bí wọ́n ṣèyẹ lọ hospital ni kò yé mi. Ká máa sọ orúkọ máa sọ ata. Títẹ̀ tó yẹ kó support ẹgbẹ́ irọ́ aráàta ló máa support. Aláfiṣe ẹsẹ̀ ló máa fi rìn délé.
Ẹ wò, ṣé ni mo tẹ̀ tún máa ń wò pé àbí èmi gangan làṣejù mi pọ̀ jù ni, because àwọn nǹkan tí mò ń ṣe kó má lọ jẹ́ pé mo ti ń ṣe kọjá àyè mi, kò yẹ kí n ṣe tó yìí.
Kí ni ọ̀rẹ́? Ó ò tí ì ṣe nǹkan kan. Èmi gan tí ọkọ mi ò wá òkè tó ọkọ ẹ. Àmì ọkọ mi tí wọn ò lówó tó ọkọ ẹ. Mo máa ń fi wèrè pọ̀tù ẹ̀ fún wọn ni.
Really?
Ah, wà wá ṣe gbogbo wàhálà yìí tán. Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣooṣì kan wọ́n wá sọ pé àwọn fẹ́ gbọ́ ọkọ mọ́ ẹ lọ́wọ́. Kò jọ́. Ah, we die there together ni.
Wo point ẹ̀ gangan ló sọ yẹn, Ọlọ́run.
Ó ṣe jàre ọ̀rẹ́ mi, ṣé láyé tóbìnrin ti pọ̀jọ ọkùnrin lọ yìí, èmi gangan tí mi ti máa rí máa wá rí kan gbámú. Àwọn ọmọ ẹlẹ́ṣọ̀ ṣoṣo kan wá wá náà fẹ́ gbà lọ́wọ́ mi, bó jẹ́ kí n kú síbẹ̀ ni, bó jẹ́ kí n fọ́gò mọ́ wọn lórí ni, wọ́n tí ẹ lè rí gbà. Tó bá ti fẹ́ lọ pè mí, máa tẹ̀lé ẹ lọ, a máa ba bẹ̀ jẹ́, a máa scatter bẹ̀ gbẹ́ngàn ló máa mọ̀ pé ó ní ọ̀rẹ́ kan, Àríkẹ́, Àríkẹ́ wèrè gangan ni.
Ó ṣe
Ó ṣàmọ̀nà jẹ́ kọ́ mọ̀.
Yes o.
Wo Àríkẹ́, òótọ́ ló sọ. Èèyàn gbọ́dọ̀ ní ọkọ alálùbáríkà bíi tó ń kọ́ ọlá mi pọ̀ sí. Kó má wàá dì wọ́n mú ṣinṣin báyìí, kó dì wọ́n mú, kó họ́ọ̀gì wọn pa báyìí pé ibo náà lọ wípé ẹ ò gbọ́dọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Ah, ọ̀rẹ́ mi, má gọra ẹ o.
Ah, ah, ìwọ ló tún sọ̀rọ̀ bàjẹ́, ìwọ ló máa kọ́ mi ní nǹkan tí màá ṣe. Ṣé ẹ̀yin méjì rò pé èmi máa la ojú mi sílẹ̀ ta ló máa kó wọn? Ẹ sọ fún mi, èmi ò gọ̀, mi ò gọ̀ rárá. In fact, mo ti promise ara mi pé anywhere tí ọkọ mi bá wà lórílẹ̀ àlàyé, tí wọ́n bá ti lè hit mi pé obìnrin wèrè kan wà ní ọ̀dọ̀ ẹ̀, mo máa make sure pé mo débẹ̀, mo dẹ̀ dá wàhálà sílẹ̀. Bẹ́ẹ̀ ni, máa make sure wípé ọmọ wèrè yẹn gangan tó bá rí ọkọ mi, ó máa sá fún mi lémi. So èmi á gbà káwọn wèrè kankan kan lé mi kúrò ní ẹrù mi, kan lé mi kúrò ní ọkọ mi, kan tí ó sì tó mi jẹ, wèrè kan wá fẹ́ bá mi jẹ́ ń bẹ̀ láyé, kò lè ṣeé ṣe. Tó bá gbọ́ kò jọ. Ẹ wo nǹkan tí mò ń ṣe, ó kàn ṣáà ń sweet mi. I don't know. Yeah.
So wọ́n enjoy ayé ẹ báyìí.
Seriously.
Wow, that's my baby.
Anyway, inú máa ń dùn pé mi ò ní àwọn ọ̀rẹ́ ọ̀dẹ̀. Gbogbo yín báyìí lẹ sharp. Fún díẹ̀ yìí, mo ti order àwọn nǹkan kan tá a fẹ́ fi ṣayé ẹ̀sìn, tó túmọ̀ sí pé ẹ tí ì lọ síbi kankan. Tá a bá ṣe fàájì tán, ẹ lọ wá máa lọ sílé kẹ lọ sùn.
Èmi ò tiẹ̀ níbi tí mò ń lọ. Kí ni mo fẹ́ lọ ṣe ń lé? Mi ní anybody tí mo fẹ́ lọ bá. Mo wà ń bí àjọ máa rock.
Ó ṣe baby. Lẹ́nìí ó máa lẹ̀ gbà. Okay now.
Ọlá mi pọ̀ sí i. Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi? Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi o?
Ọlámipọ̀sí, wá èṣù again àbí?
Mo nílò àlàyé o. Ah, yeah. Mo nílò àlàyé o. Máṣu má tọ̀ yìí, wà tó bá òun yàwó.
Píkọlẹ̀, píkọlẹ̀.
Ní password ìyàwó. I can't concentrate no more. It's telling on my heart and soul. Ọlámipọ̀sí, I'm losing it.
Hey, kí ni Ọlámipọ̀sí láti ṣe náà? Kò yé mi o. By this time, hey, ẹni tó níyàwó lé kókò jókòó síta báyìí, kó tẹ̀ máa wọ̀ pé kí ni ìyàwó òun ṣe àbí báwo ló ṣe ń feel. Mo tún pè, kò gbé fóònù mi.
Before I play it.
Okay, I'll call you for the last time. Ìwọ má pick ẹ.
Why don't you treat me like a baby that I am in your hands? Think of the days we put together when nobody sees us but the Father. Tí wọ́n kò bẹ̀rù mọ́. Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe?
Ọlámipọ̀ ti gbé fóònù ẹ̀. Pick your call. Pick your call. Ọlámipọ̀ sí.
Think of the days we put together when nobody but the Father.
Madam, ibo ni bọ̀bọ̀ ẹ̀ wà? Kí ni mo kún láti ṣe ìdúró? Kò gbé fóònù mi látàrọ tí mo ti kí mo fẹ́ ṣe báyìí. Kí ni mo fẹ́ ṣe? Okay. Má gbé ìtìlẹ̀ má fi mọ́ ni.
Kí ni kí n ṣe? Don't wanna act it wrong. Don't wanna do it wrong.
Stay there.
Everything together nínú wàhálà wo ni báyìí? Mo fẹ́ ṣe báyìí. Ọlá, pick your call. Ọlá, pick your call. Ọlá, gbé fóònù ẹ̀. Ọlá mi pọ̀ sí, pick your.
Ọlá mi pọ̀ sí.
Hey.
Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi? Kí ni mo gbà lọ́wọ́ ìyàwó mi o? Ah, mo nílò àlàyé o. Ah, yeah. Mo nílò àlàyé o. Máṣu má tọ̀ yìí kò wá tó bá òun yàwó. Àbí wà á kúkú fún kínní mi ní pásíwọ̀dù ìyàwó. I can't concentrate no more. It's telling on my heart and soul. Ọlámipọ̀sí, I'm losing it. What do I call this in the name of love? Somebody talk to me before I play it wrong. Before I play it wrong. Oh, yeah, I love you, baby. Why don't you treat me like a baby? That I am in your place. Think of the days we put together where nobody sees us but the Father. Tí wọ́n kò bẹ̀rù mọ́. Kí ni kí n ṣe o?
Bí ti báwo ló sọ? Wá, ṣé o fẹ́ lóun mọ̀ mí ni?
Mo mọ̀ yín dáadáa mà.
Tó bá mọ̀ mi ò ní máa bá mi sọ̀rọ̀ bó ṣe máa mi sọ̀rọ̀ yìí náà. Èmi nìyàwó ilé ẹ̀, èmi nìyàwó ilé Ọlá. Wo ring ọwọ́ mi, Ọlá ló fún mi ní ring tó wà lọ́wọ́ mi. Kò yẹ. Wo bí mo rí mọ́tò ẹ̀ nínú compound, ọkọ mi wà round. So why tó parọ́ fún mi?
Yeah, okay, ma.
Má sọ pé wọ́n sí ara ṣé àwọn ọ̀rẹ́ mi tí wọ́n rí ṣojú ń dùn wọ́n o? Àbí mọ́tò ẹ̀kọ́ ni mò ń wò yẹn ni.
Ah, Ọlọ́run ṣe o.
Ó lè tó mi gbé kíní kan.
Mr. Ọlámipọ̀sí. Wọ́n ní ìyàwó ọmọ mi bímọ ní Canada.
Ẹ ṣé, mo dúpẹ́.
Congratulations, ma. Ẹ kú oríire náà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run Ọlọ́run á dá sí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlá! Oh my God.
Kí ló ń ṣe mi báyìí?
Eh? So, òótọ́ ni.
Òótọ́ ni kí ni?
Ibi tí ayé ọ̀tá ẹ̀ bàjẹ́ dé, ibi tí ò ní sense dé, tí ọ̀rọ̀ obìnrin tó wáyé pé ò ní taste kankan mọ́ sí. Arúgbó ló tún gbé kiri.
What is your problem? Kí ni problem ẹ now?
Lọ tó bá lọ pé kí ni problem, what is problem?
Ọlámipọ̀sí, kí ló ń ṣẹlẹ̀ ń bì? Ta ni?
Kò lè ní dàpọ̀ yín. Èmi ta ni? Àbúlé burúkú ni yín ni. Ẹ ń yọ ọkọ mi lálẹ́. Ẹ ti fi lọ́dọ̀ mi. Kò ní dàpọ̀ yín.
Can you stop? Tó bẹ̀ tí wọ́n. Tó bẹ̀ wọ́n yẹn jẹ́ ká. Kí ni problem ẹ now?
Mi ò jẹ́. Wọ́n wọ́n Ọlá Ìyá arúgbó ìfẹ́ ló jẹ.
Ẹ sọ fún mi lóúnjẹ. Kí ni problem ẹ?
Olórí tó wọ̀ gẹ́ lójú mi fẹ́ ló jẹ. Wèrè aṣẹ́ tó wọ̀ gẹ́ fẹ́ ló jẹ. Ẹ̀ẹ́dẹ̀ ní sọ.
Ojú mi.
Ojú mi. Oh my God. Ojú mi. Wọ́n tó ṣe má pretend. Stop pretending.
Can you stop?
Stop pretending. Stop pretending. Aṣẹ́wó oníṣìnà. Leave me Ìwọ.
Oh, stop.
Stop! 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 I was in a meeting! I was in a meeting!
Oyin síbẹ̀ yà bí.
Oyin. Ṣé àwọn ọ̀rẹ́ mi máa rí ẹ? Ṣé kò rí ẹ pé? Ṣé àwọn ọ̀rẹ́ mi máa rí ẹ? Àwọn ọ̀rẹ́ oṣù bẹ́ẹ̀ni ẹ wá.
Ṣé àwọn ọ̀rẹ́ mi máa rí ẹ?
Ẹ̀yin lè lọ fún àwọn mi ní stupid information.
Wọ́n rí ẹ.
Ẹ̀yin lè lọ sọ́dọ̀ fẹ́ fún mi. Ẹ̀yin lọ fún Oyin. Oyin.
Mami ti bá yé ayé mi jẹ́. Mami ti bá yé mi jẹ́. Láti bí ọjọ́ mélòó tí lọ́kọ mi ti kúrò lé tí mi mọ where about ẹ till now. Mo ti pé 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 kò gbé fóònù mi mọ́. Mo tún gbéra mi lọ sọ́fíìsì ọkọ mi. Ẹ bá ní mo ṣe wọ́ mi. Àwọn kan ṣe jẹ́ kó yé mi pé kò sí around. Mo dẹ̀ rí mọ́tò ẹ̀mí tó pàṣẹ. Tó túmọ̀ sí pé Ọlá wà nínú ọ́fíìsì, kòkó fẹ́ rí mi ní. Mami, wá ẹ̀dẹ̀ ṣe báyìí fún mi.
Kí ni mo ṣe báyìí?
Ọkọ mi ti sá lọ, ó ti lé mi dànù. Tó túmọ̀ sí pé Ọlá ò fẹ́ fẹ́ mi mọ́ ni o.
Ó máa fẹ́.
Ọlá ti lọ finally.
Kó lọ́ọ̀bì kan.
Ẹ̀jẹ̀ wo ayé mi dẹ́ ń bàjẹ́ lójú ẹ̀mí yẹn lẹ̀ sí òkùnkùn ṣe sí.
Ayé ò ní bàjẹ́. Mò ń pè láti last week lèmi náà ti ń pè kó gbágó mi ni.
Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a rò fún ọba jẹ́ ó gbà ó. Àwí ìfọ̀ àfọ̀gbà ló mú wọn kí káàbámọ̀ bẹ́nu.
Ṣé ẹ̀yin méjì wá fẹ́ mú mi sáré báyìí? Ìwọ kọrin lé mi lórí, ìwọ náà dẹ̀bi lé mi lórí. Ṣebí kí tí yín lè bá a dá ni mò ń ṣe. Kẹ́lẹ́ báyìí ní ibùjókòó ní gbogbo nǹkan tí mò ń ṣe pẹ̀lú yín. Ẹ́ kí la fẹ́ ṣe báyìí?
Mummy, kí tiwa lè dà, kí tiwa lè dà. At the end of the day, ẹ wo bí tẹgbẹ́gbọ́n mi dé. Gbogbo advices tẹ fún wọn, ibo ló land wọn? Òun rèé sìn, ó ti délẹ̀ tí gbogbo wa ló dà. Ẹ̀gbọ́n mi náà ní still, àbí ṣé màá wá deny wọn ni? Oh. At the end of the day, ẹ̀gbọ́n mi náà ṣì ni.
Gbogbo nǹkan tí wọ́n ń sọ, torí wípé o mọ nǹkan tí ojú mi ti rí sẹ́yìn o. Gbogbo ìwà tí mò ń wù tí ò dá lójú ẹ̀, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ jáde lẹ́nu tí ò dá lójú ẹ̀, based on my past experience ní nǹkan tí mo fi ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí. Lóòótọ́ ìwọ lè kéré nígbà tí mo wà lọ́dọ̀ bàbá yín, àmọ́ yín ẹ̀gbọ́n ò kéré. Ó lè sọ púpọ̀ kan tí ojú mi rí nígbà tí mo wà lọ́dọ̀ dájú yín. Kí ní èsìsì má bàa wá jó mi lẹ́ẹ̀mejì lé mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe láti fi protect yín ká ilé ní ibùjókòó ni. Ojú òyìn ló kọ tí ó wọlé láfta 12 yìí. Condition wo mo mọ̀ tó wà báyìí, kí mo mọ̀ tó ṣẹlẹ̀ síta? Àwọn ọdẹ lólùkọ́ ló gbélé káàkiri. Ah. Mi ò. Bó ni mo fẹ́ sáwọ̀ láàrin òwe báyìí sí? Bàbá yìí.
O fẹ́ kú sá. Tí ẹ fẹ́ yẹ sá. Irú gbogbo pálápàá ilé yìí.
Ẹ wọ́n wá ṣe ilẹ̀kùn àwọn ará àdúgbò.
Ìwọ ló ṣe ni.
Ah, ẹ má bínú. Dájú Oyin.
Má bínú. I'm so sorry. Kí ni?
Ta lélẹ̀?
Kí ni tiẹ̀?
Dájú Oyin.
Ẹ?
Ṣẹ́rìn náà lẹ́rìn torí Ọlọ́run.
Ẹ ṣé wọ́n ló lẹ́sẹ̀ bí ní?
Ẹyẹ wo táìmù tẹ wọnú.
Ẹ kí tẹ́mi pẹ̀lú aago.
Ẹ rí àwọn kólé ó gbólé ń ta ni.
Olólùfẹ́ mi, ìjọba bínú jàre.
Ní kíni? Ikú la gbọ́ àgbà rẹ̀.
Ìyá Oyin, àbí kí ló sọ pé o bí?
Oyin la ọmọ tí mo bí.
Èmi ò lẹ́yìn àmọ́ orúkọ kejì.
Ó ti yé mi.
Orúkọ ẹ̀ wọlé lọ.
Láti ṣe kí ni?
Kẹrù ẹ jáde pẹ̀lú àwọn olórí burúkú méjèèjì tó bí. Mo fẹ́ sùn ní yàrá yẹn lálẹ́ lẹ́bi àtọ́mọ ẹyọ mi.
Yàrá bò?
Yàrá tèmi, ibẹ̀ nígbà tó lólùfẹ́ mi fẹ́ sùn.
Bẹ́ẹ̀ ni ọkùnrin máa palọ̀ là ń gbé. Àwọn ọmọ yẹn tí wọ́n lé wọ́n ti sùn láti bí aago 9, wọ́n á dẹ̀ lọ sí skul láàárọ̀ ọ̀la.
Máa dán etí ẹ o.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Máa dán etí ẹ o. Wà á bẹ́lẹ̀gbẹ́.
Ẹ má bínú.
Wọ́n á kọ́kọ́ ní burúkú la. Wọ́n ò ní lẹ́ni. Ayé bá pa ni.
Àlàyé ní sùúrù, ṣé ìyàwó ẹ̀ náà rè?
Ẹ́.
Ìyá aláya yín ti dé o.
Àwọn náà dà?
Èmi náà rè. Sọm tó bá ṣe bí ọlọ́ọ̀ burúkú, màá lu agídí Ìjẹ̀ṣà kó. Èmi ò ràn ìyá aláya ti dé, wọlé tó lọ kẹ́rù ẹ.
Ṣé wọ́n ṣe kó mọ́ gbà wọ́n bí ọ?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti pasán àwọn tó bí ọ. Kí ni orí burúkú lẹ̀ ń ṣe yìí?
Yé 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 yé, kí ló ń dánwò wọ́n mú? Kí ló ń ṣe yìí?
Lálẹ́ yìí wàá gbà, máa ṣe rádaràda. Gbogbo ọ̀gá tí ìyàwó ò kì í ṣe fẹ́, máa ṣe fẹ́, máa gbé ẹ dé cloud nine.
Sórí ó bá ṣe orí kan fún mi, ìwọ ló máa parí tó fún àkáàdì.
Àmì lè pa ẹ́.
Ìjọ tó ló kù sọ̀wọ́ ẹ̀ wò.
Mi lè pa ẹ́.
Ìjọ pariwo.
Mo kàn fẹ́ tọ́jú ẹ ni.
Wà láàjẹ jọ. Mo ní ó yẹ kó kó ogun ẹ̀ sí bíbá yìí.
Dájú Oyin, ẹ dákun, owó tí mo kó sínú pílò ni mo ti ń wá látàárọ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lè máa bá mi kó.
Báwo ni Ṣẹ́gun ṣe fún mi? Gbogbo náà, gbogbo tí mo fowó iyebíye ṣe, wọ́n tó kó sínú ẹ̀ fún mi.
Ẹ gbọ́ nǹkan tẹ́mi bá yín sọ, nǹkan tá à ń sọ ti yàtọ̀ síra wọn o. Èmi kówó skul àwọn ọmọ sínú pílò, wọ́n ti lé wọn ní skul lẹ́nu, mo fẹ́ lọ sanwó skul yẹn láàárọ̀ la. Owó yẹn ni mo tún wá ń wá káàkiri pé tó bá wà, ẹ bá mi kó o.
Ìyẹn ló jẹ́ problem tí a bí. Ẹ mo ń sọ problem tèmi náà fún ẹ, o ò sọ bí pàtó ẹ pé ó dùn ẹ. Owó ni mo fi ṣe.
Ṣé kò rẹ̀ yín ṣá? Mò ń sọ̀rọ̀ ọmọ yín.
Èmi náà sọ Ṣẹ́gun.
Ẹ ó dà, ẹ kọ́ sọ̀rọ̀. Owó tí mo kó sínú pílò, mo fẹ́ lọ fi sanwó skul àwọn ọmọ yín láàárọ̀ ọ̀la. Wọn ò jẹ́ wọ́n dúró kíláàsì mọ́, mo ṣe ní ẹ bá mi kó níbi tẹ́ ẹ kó sí.
Mi ì mọ ibi tó wà.
Ta ló wá fẹ́ kówó nínú ilé?
Mi ò mọ̀.
Ẹ̀yin lẹ máa kó. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi jàre.
Ẹ ọ̀dà. A ní mi ò mọ ẹni tó kówó.
Ooo, dájú Oyin, èdè ṣàánú mi. Ẹ bá mi kó yẹ káwọn ọmọ mi náà attend kíláàsì lọ́la.
Ẹ mánéjà rẹ for now. Kí ni tó
Ah, wọ́n ní wọ́n láwọn ọmọ sọ ní kí n manage ara mi, kí ni kí n manage ara mi?
ṣé o fẹ́ gbọ́?
Ẹ ẹ mo mọ, ẹ bá ń kó bí tẹ́ kó sí, ẹ dákun.
Èmi mo kó. Olórí burúkú Liverpool.
Kí ló kọ́ mi pẹ̀lú Liverpool?
Ó na Newcastle.
Ẹ̀hẹ́n.
Sórí ní 1962, Liverpool ló win, ó na Newcastle. Nígbà tó di 1984, Liverpool ló win, ó na Newcastle.
Ṣé kò ti rẹ̀ yín báyìí?
Màá gbọ́ ṣọwárí ní yẹ́ yìí, àwọn èèyàn ti predict, mo forecast ni o. Débi pa àtijọ́ fọkàn sí pé kò sí tí Liverpool fẹ́ fi kún, àwọn náà máa win. But olórí burúkú player wèrè kan tó lọ gbé wọlé 9 minutes, wọ́n gbé wọlé 90 minutes, ó dẹ̀ score goal méjì. Mi ò mọ̀ bóyá èèyàn ni, bóyá ìbọra ni, mi ò lè sọ báyìí.
Dájú Oyin, owó school àwọn ọmọ ni mò ń bá yín sọ. Ẹni ẹ bá mi kówó.
Wọ́n ti jẹ́ pool.
Ta ló jẹ́? Ṣé kò rẹ̀ yín?
Aṣọ ya wèrè ní tí ń dùn ẹ̀ ní.
Ṣé ẹ̀yin gan sick ni? Ẹjọ́ tó lọ, ṣé ayé máa mi ṣe yín ni? Ẹ wúlò fún kankan, ẹ wà responsible kankan fún gbàsí ayé ẹ. Èyí owó oúnjẹ àwọn ọmọ ò ní filẹ̀.
One.
Èyí ìwé tó yẹ kó fáwọn ọmọ lọ sí school ò ní ràwé, ò ní sanwó school, ò báwọn ọmọ ṣe ń jẹ, bọ́n ṣe mu, bọ́n ṣe ń wọṣọ, ò mọ̀. Mo wá gbìyànjú, mo ń tiraka kan tọ́lọ́ ọba ní kí n ṣe fún gbèsè ayé àwọn ọmọ mi. Mo tún wá ń tẹ̀lé owó jọ kí kó lọ sí school fáwọn ọmọ láàárọ̀ la kọ́ lè attend the class. Ó sọ fún mi pé ó ti ta Liverpool jẹ́wọ́, àbí kò fẹ́ sanwó, kò fẹ́ ṣe, kò fẹ́ dẹ́ fún àti Liverpool ni, àbí fẹ́ yàwó yẹn papọ̀ ni.
Ṣé wàá ok já ṣe báyìí. Bóyá mi ò ní dáa fún, bóyá wọ, bóyá Liverpool ní ọ̀bì Newcastle tí mo gbówó lé tí wọ́n ní òfin mi padà, máa ṣe dẹ́ndẹ́ wèrè wàá ṣe ẹ̀mọ̀ pọ̀.
Ó sì pa mí o, ẹgbà mi o, mo kú o. Ikú rẹ o.
Sẹ́yìn mi, sẹ́yìn mi kọ́ ni.
Ewọ.
Well done.
Ara ni mo máa gbọ́ wọ̀nyí lójoojúmọ́, ojú mi tì ní.
Well done.
Ṣé fẹ́ pa wọ́n fún mi ni?
Well done. Sọtán. Bí ọ̀dẹ dúró sọtán. Ṣebí tó ń kọ sí mi náà nìyẹn. Wọ́n mọ̀ pé máa lè ní o. Kò ṣe ìmọ̀ bí. Olórí burúkú eléyìí. Bá a gbọ́dọ̀ sọ̀kọ̀ fẹ́ ìbejì. Ẹ ti bẹ̀rẹ̀ practice o. Ẹ ṣe máa ṣe performance dáadáa. Tó bá bí eré. Tó bí ẹ̀yin méjèèjì dáadáa. Àwọn ọmọ burúkú tó bí àwọn méjèèjì. Bá kò wọ́n jáde kí n tó dé. Màá dáná sunlé.
Má ṣe bẹ́ẹ̀, ọkọ mi ṣàánú mi, jọ̀ọ́ torí Ọlọ́run.
Màá dáná sun ẹ́. Màá wá dáná sun ara mi. Mo fi Ọlọ́run bá búra.
Má ṣe bẹ́ẹ̀, ọkọ mi ṣàánú mi.
Ṣẹlẹ̀ kọ́. Mo bọ̀. Ṣẹlẹ̀ ṣe ẹ̀ mi ìfẹ́ ni.
Ojoojúmọ́ ẹ máa nà wọ́n tẹ́ fẹ́ pa wọ́n ni. Mọ́mí, ẹ pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Yéé, wọ́n ti kó ìyá máa jẹ ìmí o.
Ẹ dúró. Kí lẹ tún ṣe fún wọn báyìí? Kí ló tún ṣẹlẹ̀ lálẹ́ yìí?
Owó skul tí mo kó sínú pílò pé kí n lọ fi sanwó láàárọ̀ ọ̀la ni bàbá yín ti kó tó fi ta púùlù.
Ah, ah, ah. Ẹ wo, mọ́mí.
Ìyá máa jẹ mí o.
Ti tó, ti tó, ẹ pẹ̀lẹ́ ṣẹ gbọ́.
Mo máa ṣílé yà láyé mi o. Wo Oyin, Ọlọ́run ní jẹ́ ká ṣílé yà o.
Àmín, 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 àmín.
Ẹ ní ṣe ọkọ fẹ́ láyé. Wo, gbogbo ìgbàkúgbà tó bá fẹ́ lọ́kọ, make sure pé o fojúlẹ̀ fi ọkùnrin gidi.
Ẹnikẹ́ni tó bá máa wá fẹ́ ẹ, jẹ́ kó mọ̀ wípé ó máa fẹ́ wọ àti ìyá ẹ̀ papọ̀ bẹ́ẹ̀ làbúrò ẹ̀ náà. Gbogbo nǹkan kíkan tó bá wà ń ṣẹlẹ̀ nínú ilé ọkọ ẹ̀ pátápátá, wọ́n jẹ́ kí tí mi dì sí. Ìyà tó ń jẹ mí yóò gbọ́dọ̀ jẹ yín o.
Kò tí ì ní jẹ wá.
Ilé ìṣiṣẹ́ ò gbọ́dọ̀ jó mi lẹ́ẹ̀mejì o. Ìyá lélẹ́yìí o.
Mami, ẹ má sunkún mọ́. Mami, má sunkún mọ́. Ẹ fi lè kó ti sú mi. Gbogbo yóò ti dá wa mọ̀ ládùúgbò. Ẹ má sunkún, ti tó.
Eré kí ní èṣìṣì má bàa jó mi lẹ́lẹ́kejì ni mò ń sá pẹ̀lú yín. Ìdí tí mo fi pinnu wípé ìyà tó jẹ mí ò gbọ́dọ̀ jọmọ tí mo bí. Pé ọkùnrin kọkùnrin tó bá máa fẹ́ kankan nínú èèyàn ọmọ méjèèjì tí mo bí, ó ní láti fẹ́ mi mọ́ wọn ni. Sódà wọn ò ní lè máa treat ẹ̀yin náà bí wọ́n ṣe máa treat mi. Nǹkan tí mo ṣe nìyẹn.
Baby. I missed him so much.
Ọkọ ẹ padà, ọkọ ẹ máa padà wá, wá rọ́kọ ẹ padà, ọkọ mi.
I want to see him.
Mummy, mo understand wípé ara abiyamọ ló ta yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try láti protect wa. At the same time, a dúpẹ́ lọ́wọ́ yín fún pé ẹ tiẹ̀ tọ́ wa dé stage yìí, because gbogbo wa la mọ̀ pé kò easy fún single parent. But then, there are better ways of doing things. Ẹ wò báyìí sìn, ẹ ti ṣe àǹtí mi lọ́nà. Ẹ̀yin tó yẹ pé atọ́nà ló yẹ kẹ́ jẹ́ fún wa, kẹ́ máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, kẹ́ máa gbàdúrà fún wa, kẹ́ dẹ̀ tún kọ́ wa náà bó ṣe ń gbàdúrà, kẹ́ jẹ́ kó yé wa wípé ìwà rere la fi ń gbélé ọkọ. Gbogbo abiyamọ ló ń gbàdúrà pé kóun jèrè ọmọ. Ìrètí yín náà ni pé tẹ́ bá ń rí wa tá à ń ṣe dáadáa. Ẹ wo báyìí ń sìn, kó tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mi mọ̀. And the fact that daddy wa ṣe irú nǹkan bẹ́yẹn ò mí pé bí gbogbo ọkùnrin ṣe máa rí nìyẹn. Kò mí pé bí bọ̀dá Ọlá ṣe rí nìyẹn.
Jọkẹ́, bá mi bẹ̀ mami kó bá mi wọ ọkọ mi.
Ẹ kí la fẹ́ ṣe? Mo ló mo wá mọ̀ tí mo fẹ́ wá sí báyìí.
Ẹ bá mi wọ ọkọ mi, I want to see.
Mi mọ bí tí màá wá sí ni.
Ọkọ mi, ẹ bá mi wọ ọkọ mi.
Mo ń gbìyànjú, mo ti pé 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 kó gbàgò mi.
Mummy, ẹ calm down.
A tún gbìyànjú, a máa wà. Mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ rẹ, ò ní lùzẹ̀ lórúkọ Jésù.
Hello, Uncle Ọlá.
Ẹ́.
Kùyàkùyà ọmọ tó ń ké àti ẹjọ́ rẹ̀ tẹ́ rẹ̀ tẹ́ rẹ̀ tẹ́.